Ṣàmín, jẹ́ kán rí ọwọ́ ẹ̀.
Let those that are saying amen see your Let us see your mercy.
Jẹ́ ká rí àánú ẹ̀. Ẹ ká nawọ́ wa sókè.
Let's raise our hands up
Ẹ ká jọ kígbe pé Bàbá,
and let us shout, "Father,
fi ọ̀rọ̀ ẹ tún ayé mi ṣe.
Use your word to reform my life."
Ó yẹ ẹ gbóhùn sókè, jẹ́ ká pe Jésù àdúrà.
Call the name of Jesus and pray aloud.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tún ayé mi ṣe.
Let your word reform my life.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó ṣiṣẹ́ nínú ayé mi.
Let your word work in my life.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó ṣiṣẹ́ agbára nínú ayé mi.
Let your word work mighty acts in my life.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tún ayé mi ṣe.
Let your word reform my life.
Jẹ́ kí n rí agbára ọ̀rọ̀ ẹ.
Let me experience the power in your word.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tún ayé mi ṣe.
Let your word reform my life.
Jẹ́ kí n rí ọwọ́ ìyanu ẹ.
Let me see your mighty hand, your power.
Jẹ́ kí n rí agbára ẹ. Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ ẹ.
Let me see your grace.
Jẹ́ kí ayé mi kó gba àtúnṣe nípa ọ̀rọ̀ ẹ.
Let my life be reformed through your word.
Jẹ́ kí ayé mi kó gba àtúnrọ nípa ọ̀rọ̀ ẹ.
Let my life receive transformation through your word.
Jẹ́ kí n rí àánú ọ̀rọ̀ ẹ.
Let me see let me see the blessing, the mercy in your word.
Jẹ́ kí n rí ìbùkún ọ̀rọ̀ ẹ. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó yí ayé mi padà sí rere.
Let your word change my life for better.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tún ayé mi ṣe.
Let your word reform my life.
Jẹ́ kí n rí ìyanu tó wà nínú ọ̀rọ̀ ẹ.
Let me experience the miracle in your word.
Jẹ́ kí n rí àánú tó wà nínú ọ̀rọ̀ ẹ.
Let me receive the mercy in your word.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tún ayé mi ṣe.
Let your word reform my life.
Amen.
Amen.
A gbé ọ ga, ìwọ ni Ọlọ́run.
We exalt you, you are God.
A gbọ́wọ́ wa sókè sí ẹ.
We lift up our hands towards you.
Nírọ̀lẹ́ ìwọ ló dá wa sí títí dìsìn.
This evening, you are the one that preserved us till now.
Àtàwọn tó wà níbí àtàwọn tó ń bọ̀, bàbá, gba ọpẹ́ wa.
Those that are here and those that are coming, accept our thanksgiving.
Jẹ́ kí ọpẹ́ wa àti ìyìn wa jẹ́ kó ṣètẹ́wọ́gbà.
Let our thanksgiving and praises be acceptable before you.
Jẹ́ ká rí oore ọ̀fẹ́.
Let us receive your grace.
Ògo ni forúkọ mímọ́ ẹ.
Glory be to your holy name.
Ẹ ká ṣí Bible wá sí First Corinthians 9.
Let's open our Bible to Second Corinthians chapter 9.
First Corinthians 9, verse 24 to 27.
First Corinthians 9, verse 24 to 27.
First Corinthians 9, verse 24, 27.
Kọ́ríńtì kìíní orí kẹsàn-án, ẹsẹ̀ 24 dé 27.
Ẹ̀yin kò mọ̀ pé àwọn tó ń sáré ìje gbogbo wọn ló ń sáré ní tòótọ́?
Know ye not that they which run in a race run all,
Ṣùgbọ́n ẹnìkan ló ń gba eré náà?
but one receiveth the prize?
First Corinthians 9:24 7. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tó ń sáré ìje gbogbo wọn ló ń sáré ní tòótọ́?
Know ye not that they which run in a race run all,
Ṣùgbọ́n ẹnìkan ló ń gba eré náà?
but one receiveth the prize?
Ẹ sáré bẹ́ẹ̀ kẹ́yìn kó o lè rí gbà.
So run that ye may obtain.
Àti olúkúlùkù ẹni tó ń jàjàdù àti borí níwọ̀n borí a máa ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ohun gbogbo.
And every man that striveth for the mastery is temperate in all things.
Ǹjẹ́ wọ́n ń ṣe é láti gba adé ìdíbàjẹ́.
Now they do it to obtain a corruptible crown.
Ṣùgbọ́n àwa ń ṣe èyí tí kì í díbàjẹ́.
But we an incorruptible.
Torí náà bẹ́ẹ̀ ni èmi ń sáré, kì í ṣe bẹ́ẹ̀ tí kò dá lójú.
I therefore so run, not as uncertainly.
Èmi ń jà, kì í ṣe bẹ́ẹ̀ tó ń lu afẹ́fẹ́.
So fight I, not as one that beateth the air.
Ṣùgbọ́n èmi ń pọ́nra mi lójú.
But I keep under my body
Mo mú ara mi wá sábẹ́ ìtẹríba.
and bring it into subjection, lest that by any means when I have preached to others, I myself should be a castaway.
Pé nígbà tí mo bá wàásù fáwọn ẹlòmíràn, torí ohunkóhun, kí èmi tìkára mi má di ẹni ìtanù. Ìgbà tí mo wo passage wo,
When I was looking at this passage,
gbogbo ìgbà tí n bá ti ń kà ló máa ń fún mi ní, ó máa ń kọ mí lóminú.
Every time I read it, I get bothered
Torí mo farabalẹ̀ study Apostle Paul díẹ̀.
because I carefully studied Apostle Paul.
Paul ló kọ lẹ́tà síjọ Kọ́ríńtì.
Paul wrote the epistle to the Corinthians.
Ó fi ìrìn àjò ìgbàgbọ́ wé eré ìje eré sísá.
He compared the Christian race to running a race.
Nígbà tí wọ́n ń kọ lẹ́tà yìí,
And when he was writing the epistle,
gbogbo ẹni tí wọ́n mọ̀ ẹni tó tí gbogbo wọn tí wọ́n mọ̀ ńgbà náà ni wọ́n ń pè kíni kan ní Olympic race.
What was contemporary then was the Olympic race.
Ìtàn ń pè ní Olympic race ẹni pé ìpàgọ́ eré sísá.
And it is a camp of sprint.
Àwọn ìlú láti olúkúlùkù ló mú aṣojú wá láti represent, láti dípò ìlú wọn fún eré sísá.
People represent nations in the game.
So Eléyìí ni àpọ́sítélì fi ń wé ìrìn àjò ìgbàgbọ́.
And he compared it to the Christian race.
Torí rí i pé àwọn ènìyàn mọ̀ ń pẹ́, ó yí àwọn ènìyàn tó ń pè bẹ́ẹ̀.
Because he could see people could understand what he was using as the example.
Fún oore ọ̀fẹ́ àwa tí Ọlọ́run bá fún lóore ọ̀fẹ́ láti lọ sí school.
And for the grace of we that we are educated,
Ní secondary school or primary school, wọ́n ń pè kíkan ní inter-house sports.
In the secondary or primary school, there is the inter-house sport.
Wọ́n máa ń sa eré sáńbẹ̀ láti ilé kìíní, ilé kejì, ilé kẹta.
There is sprint competition between houses where people represent the houses.
Olúkúlùkù ni yóò ní aṣojú. Àwọn onígbọ̀ngàn ibi bíi ìpàgọ́ ibi tí wọ́n ti ń sá eré yìí.
And there is a track where they run the race.
So irú nǹkan báyìí ni Paul ló ń fi ìrìn àjò ọgbà ìwé sódà yóò lè yí àwọn ènìyàn tó ń gbé ìlú Kọ́ríńtì.
And Paul was using this as an example so that people at Corinthians may understand.
Ó mọ̀ pé wọn ló máa ń lọ sí ìpàgọ́ tó ń pè ní stadium lọ wéré.
He knew they all go to the stadium to watch the games.
Then ó mọ̀ pé ẹni tó bá gba eré yóò gba àṣeyọrí, yóò gba dé, yóò gba ẹ̀bùn fún eré sísá.
And He knew whoever succeeded will receive the prize for the sprint.
And gbogbo wọn ló dẹ̀ mọ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ sáré, ó ní irú àwọn oúnjẹ tí yóò máa jẹ kó tó ṣáájú ọjọ́ eré sísá.
All of them knew that there are some types of food that the person that wants to keep the sprint will eat.
Gbogbo ohun tó bá lè mú kí ara ẹ̀ wúwo láti má lè sáré, yóò máa yàgò fún.
He will avoid anything that will make him become heavy.
Gbogbo ohun tó bá lè mú kí ẹsẹ̀ ẹ̀ wúwo, kí ara ẹ̀ má fúyẹ́ láti gbéra ńlẹ̀, You must
Whatever will make him heavy and not light for the sprint, he will avoid them.
Àpọ́sítélì Paul bẹ̀rẹ̀ sí sọ fún wọn irú ìmúralẹ̀ tí ẹni tó fẹ́ sáré ìje tó máa mú.
And Paul was telling them about the prepared level of the person that wants to have the sprint.
Irú ìwọ̀ntúnwọ̀nsì ohun gbogbo tó gbọ́dọ̀ máa ṣe kó bá lè gba eré náà.
He will do and what he will avoid so that he will be able to receive the prize.
So ó bẹ̀rẹ̀ sí sọ fún ìjọ Kọ́rìntì pé gbogbo àwọn èèyàn ló máa ń sáré yìí.
He was telling the church at Corinth that many people go for the race, but it is only one person that will collect the prize.
But ẹnìkan ló máa ń gba eré náà. Ó ní ẹ sáré bẹ́ẹ̀ kẹ́ ẹ lè gbà á.
He said you should also run like that so that you'll be able to obtain the prize.
Eré ìje ìgbàgbọ́ kì í ṣe bí 100 meters.
The Christian race is not a 100-meter race.
Eré gígùn ni.
It is a long race.
Ó dàbí ìgbà láti ìrìn àjò Israel láti ilẹ̀ Egypt dé Kénáánì ni.
Like the journey of Israelites from Egypt to Canaan.
Kì í ṣe eré tí ènìyàn ń kánjú sá.
It is not the one you run in a hurry.
Ìyẹn níwèé Hebrew 12 verse 1 to 2 báyìí pé ẹ máa fi sùúrù sá eré ìje yín.
That is why the Bible says in Hebrew 12, 1 to 2 that we should run it with patience.
Eré ìje tá a gbé kawájú wa.
The race that is placed before us.
So eré ìje ni tá a gbọ́dọ̀ fi sùúrù máa sá.
So it is a race that we must run with patience and we must receive it.
Tá a sì gbọ́dọ̀ gbà. Àwa la gbọ́dọ̀ gbà á.
We must obtain the prize.
Àpọ́sítélì Paul pé bí àwọn tó ń sáré ìje tayé tán bá ń gba adé tó máa ń díbàjẹ́.
Apostle Paul said, if people that run the race on earth receive the corruptible crown,
Torí ńgbà tán bá gba adé tán bá gba eré ìje tán,
because when they were able to win the race, they can give them medals and they can convert it to money.
wọ́n lè fún wọn ní medal. Wọ́n lè yí medal yẹn sí owó. But sí Paul sí pé síbẹ̀síbẹ̀, èyí tó ń díbàjẹ́ ni wọ́n ń gbà.
Paul said, even at that, it is corruptible.
But nígbà tá eré ìje tiwa, ó ní èyí tí kì í díbàjẹ́.
But our own race, we collect the incorruptible prize.
Ìdílé ìrìn àjò gbàgbọ́ lágbára díẹ̀.
The Christian race is a major one.
Ẹgbọ́n sọ ìkẹwò mi, kì í ṣe ìrìn àjò kékeré.
It is not a mere journey.
Mi ò mọ̀dí tí àwọn èèyàn fi máa ń mú ìgbàgbọ́ yẹpẹrẹ.
I wouldn't know why people take it with levity.
Bóyá wọn ò mọ̀ pé eré ìje ni.
Maybe they don't know it is a race.
Mo sọ níbì kan ní church kan, mo tún tún sọ níbí náà.
I said it in a particular church and I'm saying it here again
N tó o bá fi gba Ọlọ́run,
that the way you accept God
òun bẹ́ẹ̀ ni wàá ṣe máa lo ayé ẹ̀.
is the way you live your life.
Àwọn kan ò gba Ọlọ́run torí pé ó fẹ́ fún wọn ní ìgbàlà, wọ́n gbà torí káwọn lè rí ọmọ bí.
Some people did not accept God for salvation, they accepted Him because they want to have issues, children.
Eré ọmọ ni wọ́n á máa sá nínú Ọlọ́run títí tí wọ́n á fi parí.
And they run the race of having children till they come to the end of the race.
Àwọn kan wọn ò gba Ọlọ́run torí pé wọ́n fẹ́ déjọba ọ̀run bọ̀, wọ́n gbà kó ba lè bá wọn yanjú ìṣòro wọn.
Some people did not believe so that they can get to heaven, but because they want Him to solve their problems.
Eré ìje ìṣòro náà ni wọ́n á máa sá láti inú ìṣòro kan bọ́ sínú ìṣòro kan títí wọ́n á fi parí.
And they run the race of problem from one to another till they finish it.
But ẹni tó bá gba Ọlọ́run torí pé ó fẹ́ dàbí Ọlọ́run,
But whosoever that believe in God because he wants to become like God,
ó fẹ́ ní ìwà bí Ọlọ́run, ó dẹ̀ fẹ́ parí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run,
he wants to be godly and he wants to end the race with Him,
Ṣe ni yóò máa wá Ọlọ́run.
He will be looking for God.
Ṣe ni yóò mọ̀ pé ìrìn àjò gbàgbọ́ odidi eré ìje ni.
You will know that the Christian journey is a race.
Ṣe ni yóò mọ̀ pé gbígba Ọlọ́run gbọ́ ó kọjá jẹ́ kí n kọ́lé, jẹ́ kí n ra mọ́tò, jẹ́ kí n bímọ.
You will know that believing God is more than having houses, having children.
Ó dáa bẹ́ẹ̀, gbogbo nǹkan wọ̀nyí dáa lọ́dọ̀ Ọlọ́run.
It is good. These things are good, getting them from God.
But Ọlọ́run gan fúnra ẹ̀ sọ pé tètè kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, Bible ló sọ bẹ́ẹ̀.
But the Bible says we should first seek the kingdom of God and its righteousness.
àti òdodo ẹ̀. Kọ́kọ́ máa sá eré ìje yìí.
First, start running the race.
Gbogbo yòókù tó wá ń wá,
So every other thing that you need will be given to you.
ṣe la ó fi fún ẹ. So ẹ jẹ́ ká pín verse 24 to 27 sí ọ̀nà mẹ́ta ká lè gbádùn ẹ̀kọ́ yìí.
So let's divide this portion to three segments so that we can enjoy it.
Ìkíní ni ìgbésí ayé ìlànà àti ìgbésí ayé Kìrìsìtẹ́nì gan fúnra ẹ̀.
The ordinance and how to live the Christian life itself.
Ìwé First Corinthians 9 verse 26. Ẹ wo verse 26.
Kọ́ríńtì kìíní orí kẹsàn-án ẹsẹ̀ 26.
Ó ní, torí bẹ́ẹ̀ ni èmi ń sáré,
So run I,
kì í ṣe bí ẹni tí kò dá lójú.
not as uncertainly.
Èmi ń jà,
So fight I, not as one fighting the air.
kì í ṣe bí ẹni tó ń lu afẹ́fẹ́. Èmi ń sáré, kì í ṣe bí ẹni tí ò dá lójú.
I run the race, not as someone that is not certain.
Àpọ́sítélì Paul ní kì í ṣe pé mi mọ, mo mọ rírì eré náà.
Apostle said, "I know the importance of the race.
Mo mọ rírì eré ìgbàgbọ́ náà.
I know how important the race is.
Ó dá mi lójú tí mò ń wá ń bẹ̀.
I am very certain of what I look for.
Ó ní ìdí tí mo fi gbàgbọ́.
There is a reason for me believing him."
Jàǹdùkú ni Àpọ́sítélì Paul.
Apostle Paul was a violent man.
Ó ń jẹ́ Saul nígbà náà, òun ló máa ń mú àwọn àpọ́sù a sì tì wọ́n mọ́lé.
He was Saul and he took the apostle and put them in prison.
Ìbọn ó tiẹ̀ sọ, ó ní Luke, ó ní ìbá pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó tayọ,
He said it that if not for the grace of God that was exceeding, he was the chief sinner.
odidi ẹlẹ́ṣẹ̀ lòun. Ayé tó ń gbé tẹ́lẹ̀, ayé tó burú ni.
The life he was living was the worst one.
But ó ní oore ọ̀fẹ́ Ọlọ́run tayọ.
But the grace of God was marvelous.
Níwèé First Timothy 1:15, ó ní òtítọ́ ni ọ̀rọ̀ náà.
He said the word is the truth and it is acceptable that Jesus can save sinners in whom he was the chief sinner.
Ó jẹ́ ìtẹ̀wọ́gbà pé Jésù ń gbẹ ẹlẹ́ṣẹ̀ là. Nínú wọn ló ń jẹ́ kan pàtàkì. Apọ́sítélì mọ ohun tó gbà.
Apostle knew what he believed.
Ó ní eré ìje tó ń sá ó dáhùn lójú.
He was sure of the race he was running.
Ìjà tó ń jà kì í ṣe ìjà asán.
And the fight he was fighting was not in vain.
Ìdí tó ń fi ń farada gbọ́n tó ń farada nínú Kristi ó yé òun ibi tó ń parí tó ń wá parí sí.
And he could understand why he persevered with the suffering in Christ.
But ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀
But many people do not know that the Christian journey is a race.
pé ìrìn àjò ìgbàgbọ́ eré ìje ni. Ẹ gbọ́ tí ìwé Luke 13 verse 24 wí.
Luke 13:24.
Luke 13 verse 24.
Luke orí kẹtàlá ẹsẹ̀ kẹrìnlélógún.
Ó ní ẹ làkàkà láti wọnú ojú ọ̀nà tó tọ́.
Strive to enter the narrow gate.
Torí mo wí fún yín pé ènìyàn púpọ̀ ni yóò máa wá ọ̀nà
For I told you many people will be looking for the way,
àti wọ́ lọ, wọn kì yóò sì lè wọlé.
but they will not be able to enter.
So ìrìn àjò gbàgbọ́ kì í ṣe bí eré ìje ni, kì í ṣe pé ó fẹ́ mú ẹnì kankan dání.
In the Christian race, you cannot even join your hands with anyone.
Ọkọ fẹ́ lọ sáré, kò ní múyàwó ẹ̀.
When the husband is going to run, he cannot go with the wife.
Ọkọ àtaya wà lórí má eré sá, wọn ò ní mú ọmọ wọn.
Both of them are on the track, they cannot go with their children.
Ẹ làkàkà láti mojú ọ̀nà tó tọ́.
Strive to enter in at the straight gate.
Ó nítorí ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa wojú ọ̀nà wíwọ́.
For many, I say unto you, will seek to enter in and shall not be able to.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní wọlé. Ìdí ni mo máa ń kíyèsí gbogbo ìgbà gbogbo church káàkiri.
I observe churches all over all the time.
Ọ̀pọ̀lọpọ̀ ò mojú ọ̀nà tó tọ́.
Many do not know the right way.
Ọ̀pọ̀lọpọ̀ ò ka ọ̀rọ̀ Ọlọ́run sí nǹkan kan.
Many do not count the word of God as important.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé ayé yìí fún ìgbà díẹ̀ ni.
Many do not know that the world is temporary.
Eré ìje ni.
It is a race.
Àwọn kan yóò bọ̀ sí ọ̀nà tó gbòòrò tó wọ́, wọ́n sì parí ẹ̀ sọ́run àpáàdì.
Some will follow the broad way and they will end it in hellfire.
But Bible wípé ẹ làkàkà kẹ́ ẹ gbójú ọ̀nà tó tọ́.
But the Bible says, strive and go through the straight way.
Wo bó ṣe ń sáré ìje náà.
Watch the way you run the race.
Ǹjẹ́ ó dá ẹ lójú?
Are you very sure?
Wo bó ṣe ń jà.
Look at the way you fight.
Ǹjẹ́ o mọ ibi tí wàá parí sí?
Do you know where you are going to end it?
Àwọn nǹkan tí Paul ń sọ rèé nípa ìgbésí ayé Kìrìsìtẹ́nì.
These are the things Paul was telling us about the Christian life.
Níwèé Proverbs 21, Proverbs 21
Òwe orí 21 ẹsẹ̀ 17.
verse 17. Ẹni tó bá fẹ́ ayé
Whosoever that loves the world will become poor.
yóò di tálíkà. Ẹni tó bá fẹ́ ọtí wáìnì pẹ̀lú òróró
Whosoever that loves wine
pẹ̀lú òróró kò lè lọ́rọ̀.
with vinegar cannot be rich.
Bọ́ ìdí mẹ́ èèyàn gbọ́dọ̀ mọ ìgbésí ayé tó ń gbénu Kristi.
You must be sure of the life you are living in Christ
Torí ìrìn àjò yóò fààyè gbogbo nǹkan báyẹn sílẹ̀.
because the journey will not allow such things.
For example, tó o bá ń wo bí Tó bá ń wo bí, o ò lè gba eré ìje.
If you look here and there, you cannot go on with the race.
Mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn lókè.
I want you to give me the answer in the loud voice.
Lóhùn òkè. Gbogbo àwọn tó máa ń sáré ìje, ibo ni wọ́n máa ń dojúkọ?
All those that run the race, where do they face?
Ẹ dáhùn lóhùn òkè. Wájú.
They face the front.
Ẹni tó bá ń wẹ̀yìn kọ́?
Whosoever that looks at the back will not be able to win.
Kò lè gba eré. Bàbá, nígbà tá a wà ní primary school, mi ìmọ̀ ẹni tẹ́ ti wà ní primary school bá ní irú age tí mo wà ní primary school.
When I was in the primary school, we were told a story that was so powerful.
Wọ́n sọ ìtàn kan fún wa tó lágbára. Mo mú ìtàn yẹn wá sí ìrìn àjò mi.
And I brought the story into my Christian journey.
Ìrìn àjò ìgbàgbọ́ mi. Wọ́n ní ní ọjọ́ kan, ìjàpá lọ sí ìlú kan.
That there was a day, The tortoise went to a particular town.
Wọ́n ní ọkọ yẹn níbo. Wọ́n nígbà tó dé ìlú náà,
When he got there,
àwọn èèyàn ti ń pariwo.
people were already shouting.
Wọ́n wá ní òun yóò jọba ìlú yìí.
And he said he would be the king in that town.
Ó ní gbogbo ìlú wá wípé
And the whole town said,
tọ́ba náà bá tiẹ̀ wá wọ́lẹ̀ tó yẹn,
even if the kingdom is so cheap, it is not for such person like you.
kì í ṣe irú ìwọ. Wọ́n wá sọ pé tó bá mọ̀ pé wàá jọba ìlú yìí,
And they told him, if you want to become a king in this town,
á jẹ́ pé wàá bá ajá sáré.
it means you are going to run the race with the dog.
Gbogbo ìlú yẹn ti bú sáyọ̀ pé ẹ ti ẹ̀rẹ́ lòmíì, ajá àti ìjàpá.
Everybody was wondering, the dog and the tortoise, are they not far from one another?
Sọ́nà yẹn ò jìn síra wọn. Wọ́n ṣáájú ọjọ́ eré sísá yìí,
And before that day,
ìjàpá ti mú aṣọ òwúyè.
The tortoise had found a way out.
Ó ti pe àwọn àpèjọ pé kán máa ready pé nígbà tó ń bá fi máa dé ìwúyè eré sísá ó bẹ̀rẹ̀.
Okay, he had already invited people to come for the feasting so that when he becomes the king, they will start the feast.
Bí ìgbà tán fẹ́ sá bí 100 meters or one thousand meters.
They want to start like 1,000 meters, the race.
Ìjàpá ti Ìjàpá ti jí lóru.
The tortoise had already woken up in the night.
Wọ́n ló dín ẹran díndín.
He fried meat
Ó dẹ̀ ṣe rice tó pọ̀.
and boiled rice.
So every 300 meters,
So every 300 meters of the race,
ìjàpá ti kó ó kó ẹran díndín bẹ̀
he had already stocked it with fried meat and rice.
àti rice. Another 300 meters, Ó kó ẹran díndín bẹ̀.
In another junction of 300 meters, he will put fried meat, pieces of meat.
Ìgbà tó dé nine hundred meters, ó wá lọ kó ẹran tó pọ̀
The 900 meters, then he put more pieces of meat and rice.
àti rice tó pọ̀. So wọ́n ti bẹ̀rẹ̀ eré, ìjàpá ti jí látago 5 ìdájí.
So when they start the race, he had already woken up 5 a.m.
Aago 7 wọ́n ní eré gan yóò bẹ̀rẹ̀.
They said the race will start by 7 a.m.
Ìjàpá ń sáré lọ.
He had already started his own race.
Ó ti ń sáré tó látago 5, láàrin 30 minutes,
As he was running within 30 minutes, the dog met him on the way.
ajá lè bá. So wọ́n ṣe dé the first 300 meters,
So the first 300 meters, the dog smelled the food, the fried meat, and the hot rice.
ajá gbóòórùn ẹran díndín àti rice gbóná. Ajá pa eré tì.
He stopped the race.
Ajá kọ́kọ́ ya ibẹ̀ yẹn.
He went to the food and started eating.
Ó bẹ̀rẹ̀ sí jẹun lọ. Bẹ́ẹ̀ ni ìjàpá ṣáà ń ṣe, ó ń lọ díẹ̀díẹ̀.
And the tortoise was going gradually.
Ìgbà tí ajá tún gbéra, ìgbà tí ìjàpá yóò fi dé 600 meters,
When he started again, by the time he got to the 600 meter, the dog overtook him.
ajá ti lé bá. Bí ajá ti dé bí 600, ó tún gbóòórùn tó ju tàtẹ̀yìnwá lọ.
So when he got there again, he smelled again the food.
Ó ní eré tó dáa eré tó ń sábì lónìí.
Said, this one is a good one.
Ó tún ya bẹ́ẹ̀.
We went there again and started eating and the meat.
Ó bẹ̀rẹ̀ sí jẹ rice àtẹran díndín. Ìjàpá tún lọ.
And tortoise continued the race.
Ìgbà tí ìjàpá yóò fi dé 900 meters, ajá lè bá.
By the time he got to the 900 meter, the dog overtook him again.
But nígbà tó dé 900, ajá wa gbóòórùn tó tayọ.
But when he got there, he smelled the most delicious food.
Ajá ò mọ̀ pé 100 péré ló kù.
He forgot that it remains only 100 meters.
Ó rò pé eré ìje yẹn gan sì Ajá ò tiẹ̀ wá náà rò mọ́, ṣe ló wá jókòó.
He thought it was a long one. And he sat down and started eating.
Ó bẹ̀rẹ̀ sí jẹ. Ìgbà tí ajá yóò fi gbéra,
By the time he will start, continue the race, the tortoise had already overtook it.
ìjàpá ti gbà. Ya ajá lẹ́nu.
And the dog was surprised.
Tó o bá fẹ́ràn ọ̀rọ̀ ayé wa afẹ́ wàá di tálíkà.
If you love the pleasures of the world, you become poor.
O ò ní lè gba eré náà.
And you will not be able to win the race.
Tó o bá ń wo ayé díẹ̀, eré ìje sí ẹ̀,
If you look at the race a little, then you look at the world a bit, you are going to lose it.
ṣé ni wàá sọnù. O ò ní lè gbà á.
You will not be able to obtain the prize.
Ìrìn àjò ìgbàgbọ́, ìrìn àjò wájú ni.
The Christian journey is the one you look at the front.
Kì í ṣe ìrìn àjò tó ń wẹ̀yìn tàbí tó ń wo ẹ̀gbẹ́.
You don't look at the right side or at the back.
Ẹni tó ń wẹ̀yìn, ẹni tó ń wo ẹ̀gbẹ́ kì í gba eré ìje.
The person that looks at The side or at the back will not be able to obtain the prize.
Ẹni tó fẹ́ràn ayé, tó kúndùn ayé, kò lè gba eré ìje ìgbàgbọ́.
Whosoever that loves the world will not be able to obtain the prize.
Ẹ̀yin panṣágà ọkùnrin, panṣágà obìnrin.
Adulterous men and women, the friendship with the world is enmity with God.
Ó ní ìbárí ayé yìí ó ní ṣọ̀tá Ọlọ́run. Tó o bá kíyèsí, wàá kàn ní pé o sáré bọ̀ tó o gbà.
If you are not careful, you just see that you run the race, but you are not able to win.
Àwọn nǹkan kéékèèké kéékèèké tí a ò kọbi ara sí yìí.
Little, little things that would fail to pay cognizance to, the love of the world, the love of the flesh,
Àwọn ìfẹ́ ayé yìí, ìfẹ́ ara yìí, ó ní ò jẹ́ ká rí ní ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì kò rí eré náà gbà.
has not allowed many Christians to win the race.
Ìwé Matthew 11 verse 12.
Matthew orí 11 ẹsẹ̀ 12.
Matthew 11 verse 12.
Matthew orí 11 ẹsẹ̀ 12.
Ó ní láti gba ayé Jòhánù
From the days of John the Baptist
Baptist wá títí dìsìn ní ìjọba ọ̀run ti di ìfagbára wọ̀.
till now, the kingdom of God suffereth violence, and the violent take it by force.
Àwọn alágbára wọ́n ń fipá gbà. Eré ìje ipá ni sà.
It is that of violence.
Sátánì ò fẹ́ kẹ́nìkẹ́ni gbà á.
Satan does not want anyone to win the race.
Sátánì ò fẹ́ kẹ́nikẹ́ni ó gbé eré ìje náà.
He does not want anyone to win the race.
Ó ń bá wa dù ú.
He's struggling with us.
Ó ń bá wa ó ń bá wa ó ń bá wa ó ń bá wa jàjàkadì ẹ̀.
He's striving with us.
Bọ́ Ọlọ́run fẹ́ ká gbé eré ìje náà.
But God wants us to win the race.
Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a sì gbọ́dọ̀ máa tẹ̀lé.
And that is why we have to listen to the word of God and obey it.
Màá tún sọ̀tàn míì fún yín lálẹ́ yìí tí wọ́n sọ fún mi nígbà tí mo wà ní primary school.
I will tell you another story tonight, which I was told when I was in the primary school.
Ọba kékeré kan,
A little king, a small king,
ó gbéraga gan.
was very proud.
Ó lọ bá ọba àgbàlagbà jà.
And he went to fight a great one.
Ọba àgbàlagbà yìí ní àwọn ológun àtàwọn èèyàn káàkiri.
And the elderly king had many warriors.
Ó wá mú ọba kékeré yẹn nígbèkùn
And he took him captive with all the warriors.
pẹ̀lú gbogbo ìjà ẹ̀. Àwọn ìlú ọba kékeré yìí wá ń bẹ̀bẹ̀
And the people, town people of the king was begging that he should be released.
pé kó fi ọba yìí lẹ̀. Ọba yẹn wá ní pé òun yóò ṣe ìdánwò kan fún un.
And the king said he will give him a test.
Tó bá ti pass ìdánwò náà, òun yóò release ẹ̀.
If he's able to overcome, he will release him and will release his own town to him.
Òun á dẹ̀ release ìlú òun fún un. Wọ́n ní kí ó ní kí ni ìdánwò náà?
And he asked what the test was.
Ó lóun yóò bu omi sínú kọ́ọ̀pù yìí.
He said he will put water in this small cup and he will carry the cup from here to your town.
Ó ní wàá wá gbé láti bí dé ìlú ẹ̀. Àbómi ṣe kún tó,
And as it is full, it must not drop to the ground.
kò gbọdọ̀ kanlẹ̀. Ọba yẹn lòun gbà.
And the king accepted.
Lóru mọ́jú, ọba yẹn wá ronú.
And during the night, the king thought,
Báwo lo omi yóò ṣe ní kanlẹ̀?
how will he carry it and the water will not drop?
Báwo lòun yóò ṣe gbèrìn?
How will he carry it and walk?
Ọba yẹn wá pinnu pé
And he decided that he will carry it.
òun yóò máa gbé. Láti ìlú ọba kìíní dé ìlú ọba kìíní, wọ́n tò àwọn èèyàn síbẹ̀.
There were people lined up on the road from one town to the other.
Wọ́n ní kán máa sọ̀rọ̀ sí ọba yẹn, kán máa bú.
And they should continue to blame the king.
Kán máa fọwọ́ kàn,
They should abuse him, but not to touch him.
bọ̀ kán máa lálé ẹ̀
But they should abuse him a lot.
lọ́nà tí ó lè gbà bínú.
The way that will frustrate him and will make him angry.
Ibo kán máa fọwọ́ kàn, bọ̀ kán máa fọwọ́ tọ́ báyìí.
They should not touch him, but they should point their fingers at him.
So bí ọba ń ṣe jí làárọ̀,
And as he woke up in the morning, he saw many people.
ó bá àwọn èrò, ó ń gbé kọ́ọ̀pù omi yẹn lọ báyìí.
And he carried the cup of water.
Bẹ́ẹ̀ ni wọ́n ń lálé ẹ̀.
And they were abusing him.
Bẹ́ẹ̀ ni wọ́n ń bú.
They were blaming him.
Ìjẹ́ ọmọ tó ṣe kò sọ̀rọ̀.
He did not even talk.
Kò dáhùn.
He did not give them any answer.
Bọ́n ṣe kò wú ẹgbẹ́ bẹ̀.
He did not look at the side.
Báyìí ló ṣe ń gbé kọ́ọ̀pù yẹn títí tó ń lọ.
He just faced the front and continued with the journey.
Ìgbà tó fẹ́ dé òpin ẹ̀,
When he was nearly to the end, the blame was much.
èébú yẹn wá lé kéńkà. Kò tiẹ̀ mọ tó lè ṣe mọ́.
And he did not know what to do.
Nígbà tó parí ẹ̀, omi ò kanlẹ̀.
When he finished the race, the water did not drop.
Ọba àgbàlagbà yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀.
And the elderly king called him and asked, "Which lesson did you learn from this journey?"
Ó ní ẹ̀kọ́ wo ló kọ́ nu eré ìje náà? Ó ní ẹ̀kọ́ kìíní ni pé
He said the first lesson was he should continue to look at the front all the time.
òun gbọ́dọ̀ máa wo wájú ní gbogbo ìgbà. Ẹ̀kọ́ kejì.
And the second lesson, no matter how people abuse him, he must not give them the answer.
Bó ti kàn máa bú ń tó, òun ò gbọ́dọ̀ dáhùn. Ó ní ẹ̀kọ́ kẹta ni pé
And the third lesson,
òun gbọ́dọ̀ farabalẹ̀, kó ń concentrate,
he must be patient and concentrate so that he'll be able to win the prize.
kó ń ba lè gba eré ìje náà. Eré ìje ìgbàgbọ́ lélẹ́yìí.
And this is the Christian race.
Tó o bá lè tó o bá ń wo ohun tí àwọn ènìyàn ń sọ,
If you look at what people will say,
tó o bá wo ohun tí wọ́n ṣe ń bu àti ìyàn jẹ,
if you mind the way they cheat you, if you mind what people say or what they do towards you, You are going to pour away the water.
tó o bá wo ohun tí àwọn ènìyàn ń sọ nípa àti wọ́n ṣe ń ṣe sí ẹ, Wàá da omi yẹn nù. Wọn ò ní jẹ́ kó o gba eré ìje náà.
They will not allow you to win the race.
Tó bá ń wo ohun tó wà láyìíká ẹ
If you look at things in your vicinity and what things in your surroundings are saying, you will not be able to win the race.
àti gbogbo ohun tí tó wà láyìíká ẹ ń sọ, o ò ní lè gba eré ìje náà. Ibi tí ojú kan náà ni wàá wà.
You remain on the spot.
Àwọn ìtàn méjì rẹ̀ tí mo mú láti primary school wá sínú ayé mi.
These are the two stories I brought into my life which I learned in the primary school.
To be frank, tó ń sọ nípa mi ò kò kàn mí.
What you say about me, I am less concerned.
Ó fẹ́ ó ń sọ rere, mi ò tiẹ̀ fẹ́ gbọ́.
Whether you say good or bad, I don't want to listen to it.
Ó ń sọ búburú gan, mi ì fẹ́ mọ̀.
If you say the bad things, I don't want to know.
N tí mò ń mọ̀ ni pé ibi tí mò ń lọ.
What I know is where I face.
Ibi ló ṣe pàtàkì.
And this is where it is important.
Gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ wà mí.
Listen, children of God here.
Eré ìje ìgbàgbọ́ rè.
The Christian race is this.
O gbọ́dọ̀ jẹ́ kí adùn ayé yìí kó fa ẹ̀kú o.
You must not allow the pleasures of the world to take you away, away from the track.
Lórí track tó wà. Number two, o gbọ́dọ̀ gbà.
You must not allow it that what people say, what people do, to take away the praise from you.
N tí àwọn ènìyàn ń sọ, n tí àwọn ènìyàn ń ṣe, kó gba eré ìje náà. O gbọ́dọ̀ làkàkà.
You have to strive.
O gbọ́dọ̀ fi ipá sí.
You must put in violence.
O gbọ́dọ̀ fi agbára sí.
You must put in power.
Kó o rí pé o parí ẹ̀.
And you find that you be sure you finish it.
First Timothy 6
Timothy kìíní orí kẹfà ẹsẹ̀ kejìlá.
verse 12. First Timothy 6 verse 12.
Timothy kìíní orí kẹfà ẹsẹ̀ kejìlá.
Máa ja ìjà rere ti gbàgbọ́.
Fight the good fight of faith.
Di ìyè àìnípẹ̀kun mú nínú èyí tá a pè ọ́ sí.
Hold on to the eternal life in which you are called.
Máa ṣe ìjẹ́wọ́ rere níwájú ẹlẹ́rìí púpọ̀.
Confess the good thing before many people.
So ìjà ní ìgbàgbọ́.
The Christian race is fight.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò fẹ́ kó o parí eré ìje yìí sá.
Many people do not want you to end the race.
Ọ̀pọ̀ nǹkan ló wọ́n mọ̀ọ́mọ̀ dídì mọ̀ọ́mọ̀ fẹ́ dá ẹ lọ́nà.
Many things want to take you away from the race.
Ọ̀pọ̀ nǹkan ló mọ̀ọ́mọ̀ fẹ́ ṣẹ́bùrú ẹ̀ padà.
Many things want to lay ambush for you.
Wọn ò fẹ́ kó o parí eré ìje náà.
They don't want you to end the race.
Ọ̀pọ̀ wọn gan fẹ́ pín ẹ níyà pẹ̀lú Ọlọ́run gan fúnra ẹ̀.
Many things want to separate you from God Himself.
Tó o bá ní ìpinnu,
If you are not determined,
odidi ọkọ èèyàn gan lè dìídì mọ̀ọ́mọ̀ ṣẹ́bùrú ayé ènìyàn
even one's husband can lay ambush for one
tí ò ní jẹ́ kó ìrìn àjò ìgbàgbọ́ ìrọ̀ ẹ̀ lọ́rùn.
and will not allow the Christian journey to be easy for you.
Odidi ìyàwó ènìyàn lè decide pé òun ò ní jẹ́ kó o parí eré ìje náà.
One's wife may decide that you doesn't want to, she doesn't want you to end the race.
For example, ìyàwó Job sọ fún Job.
Like Job's wife told him,
Ó ní bú Ọlọ́run kó o kú.
Blame, abuse God and die.
Job wí pé ó wà lára àwọn obìnrin aláìlọ́gbọ́n rárá tọ́.
And Job said, "You are among the unwise women."
Ní ọ̀pọ̀ ìgbà, Sátánì kì í lo ẹni tó jìnnà fún yàn.
Many a times, Satan will not use someone that is far from you.
Àwọn tí yóò lò fún ẹni àyíká ẹ̀ tí wọn ò ní fẹ́ kó o parí eré ìje.
He will use people in your surrounding close to you, and they will not allow you to end the race.
Lọ́jọ́ kan, ó lo Pétérù gan fún odidi Jésù.
Even there was a day he used Peter for Christ.
Ó sọ fún Jésù Olúwa.
And Peter told Christ the Lord,
Ó ní kí ló fẹ́ lọ sí ní Jerusalem?
"Why do you want to travel to Jerusalem?
O ò ní kú.
You are not going to die.
Tó o bá kú, ta ni yóò máa fún wa ní àkàrà?
If you die, who will feed us with bread?"
Jésù wí pé mo mọ̀ pé ìwọ kọ́ ló ń sọ̀rọ̀.
And Jesus said, "I know you are not the one that is speaking.
Padà lẹ́yìn mi, ìwọ Sátánì.
Go away from me, Satan."
Eléyìí lẹ́nu tó sì sọ fún Jésù pé ìwọ ni ọmọ Ọlọ́run láìpẹ́
And this is the person that told Jesus not quite long ago that you are the Son of God.
Ọ̀pọ̀lọpọ̀ yín àǹtí mi, ẹ gbọ́dọ̀ kíyèsí.
Many sisters should be careful.
Eré ìje yìí lágbára.
This Christian race is powerful.
Àwọn alágbára àtàwọn tó ń fipá tó ń làkàkà ló lè gbà.
And those that are violent and those that strive can obtain it.
Mo pray fẹ́yìn tí ẹ tiẹ̀ mọ̀ọ́mọ̀ fi àǹfààní yẹn wábí lálẹ́ yìí.
And I pray for those that use the privilege to be here tonight.
Tí àmín ẹ bá gòkè, o ò ní parí ìrìn àjò ẹ sọ́run àpáàdì.
If you can say a loud amen, You shall not end your Christian race in hellfire.
Jọ gbé ọwọ́ ẹ sókè.
Please raise your hand and shout.
Kígbe. Mo fẹ́ prayer points yìí.
I love this prayer point.
Olúwa, mo ti ń gbọ́ nípa ọ̀run, jẹ́ kí n débẹ̀.
Lord, I've heard about heaven. Let me be able to reach there.
Gbé ọwọ́ ẹ sókè.
Lift up your hand.
Má dá ẹnikẹ́ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ lóhùn tí ò dáhùn.
And do not mind anybody beside you that failed to answer.
Olúwa, mo ti ń gbọ́ nípa ọ̀run.
Lord, I've always heard of heaven.
Má jẹ́ miss ẹ̀.
Do not allow me to miss it.
Mo ti ń gbọ́ pé bẹ́ẹ̀ dùn.
I know the place is I know the place is glorious.
Mo ti ń gbọ́ pé ibẹ̀ ní ògo. Mo ti ń gbọ́ pé bẹ́ẹ̀ pé kò sí ẹkún bẹ̀.
I know there is no tear.
Mo ti ń gbọ́ bẹ̀ pé kò sí ìrora bẹ̀.
I know there is no pain there.
Ohunkóhun tó lè jẹ́ kí n miss ẹ̀.
Whatever that may make me miss the place.
Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀.
Lord, save me from it.
Ó lè jẹ́ aya, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ iṣẹ́ tó ń ṣe, ó lè jẹ́ àwọn tó yí ẹ ká.
It may be the wife, the children, maybe the work you do, maybe people around you.
Má jẹ́ miss heaven.
I don't want to miss heaven.
Mo ti ń gbọ́ pé ó dára.
I've always heard about it that it's a good place.
Má jẹ́ miss ẹ̀.
I don't want to miss it.
Má jẹ́ miss ẹ̀.
Please, I don't want to miss it.
Má jẹ́ miss ẹ̀.
Lord, I don't want to miss it.
Jẹ́ kí ọkàn mi wà ńbẹ̀.
Let my heart be there.
Má jẹ́ miss ẹ̀. Má jẹ́ kí ìbàjẹ́ ayé yìí, ìríra ayé yìí àti ẹ̀ṣẹ̀ kó gbà lọ́wọ́ mi.
Let me not miss it. I don't want the filthiness, abomination of the world and sin take it away from me.
Bàbá, má jẹ́ miss ẹ̀.
Lord, do not let me miss it.
Amen.
Amen.
Ẹ wo bí.
Look up here.
Olúwa shake mi lọ́jọ́ kan.
The Lord shook me a particular day and let me share something with you.
Ẹ jẹ́ kí n ṣe àǹkan pẹ̀lú. Olúwa ní, "My son."
The Lord said, "My son,
Àbó rí pé àwọn èèyàn ń wá ẹ?
Can you see that people are looking for you?
Àbó rí àwọn nǹkan ńlá tí mò ń ṣe fún
Can you see the great things I do for you?
Ǹjẹ́ o rí auditorium? Ǹjẹ́ o rí tí mo ṣe?
Can you see the big auditorium?"
Olúwa ní ìyẹn ò jẹ mí lógún rárá àtọ̀
And the Lord said, "That one, those ones are not important to me as much as your soul.
bí ọkàn ẹ. Bí ọkàn ẹ.
As much as your soul."
Olúwa ní tọ́jú ọkàn ẹ.
And the Lord said, "Take care of your soul."
Ẹ wo bí ẹ̀yin olùfẹ́.
Look up, beloved.
Eré ìje yìí kì í ṣeré o.
This Christian race is not a joking matter.
Ọ̀pọ̀lọpọ̀ ní òye
Many people fail to understand
pé gbogbo ohun táwọn ń lépa yìí yóò tán.
that what they pursue will come to an end a day.
Ǹjẹ́ òun watch ọkàn ẹ̀? Ntó o bá gbà kó máa wọnú ayé ẹ̀,
Whatever you allow to enter into your life,
òní yóò mú kó rán eré ìje.
we say the way you are going to run the race.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń sáré ìje lọ́nà òdì.
Many people run the race in the wrong way.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò fi àyè lẹ̀ fún Kristi.
Many people are not giving room for Christ.
Mo ti rí àwọn èèyàn tó ń wá church wọ́n sì ń mutí.
I've seen people that come to church, yet they drink.
Mo ti rí àwọn pásítọ̀ tí wọ́n mu bíà dáadáa.
I can see pastors that take beer
Ìrìn àjò eré ìje yìí ò yé wọn.
and they don't understand the race.
Ẹ gbàgbọ́, mo ti pàdé pásítọ̀ tó ń mugbó.
Believe me, I've met pastors that are smoking their hemp
Ìrìn àjò yìí ò yé.
and the journey he could not understand.
Wàá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àyànfẹ́ títí di ìsìn ìta ń sọ, wọ́n sì ń lọ club, wọ́n sì ń lọ party.
You see many chosen ones, they still attend parties and they do clubbing.
Ìrìn àjò yìí ò yé wọn ni.
It is because they don't understand the race.
Wàá rí ọ̀pọ̀lọpọ̀ títí di ìsìn.
You still see many people till now,
Wọ́n sì ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ pé ẹ jẹ́ kákìrì máa sọ tiẹ̀ mí ní ìjùlẹ̀.
they still have secret sins they commit. Let our father go on saying his own, I'm not going to leave it.
Eré ìje ni ò yé.
It is because they fail to understand the race.
Kò mọ ibi tó ń lọ.
They don't know where they are going to end it.
Kò mọ ibi tó fẹ́ parí sí.
They don't know the destination.
Wàá rí ọ̀pọ̀lọpọ̀, wàá ráwọn èèyàn tó wá Christ for ọ̀pọ̀lọpọ̀ wọn ló sọ ilé ìdí ibi ìsìn ilé ìṣẹ́gun.
Many people come here as victorious place.
Wọn ò rí bí ọkọ̀ Nóà tó kó yàn lọ sọ.
They don't see it as the ark, no, ark of Noah that carry people to heaven.
Over 120 years nínú àfi wàásù.
Noah preached for over 120 years.
Àwọn mẹ́jọ ni wọ́n làkàkà láti wọnú ọkọ̀.
It was only eight people that could enter the ark.
Àwọn yòókù,
The remaining people, the flood finished them.
omi parí wọn. Wàá rí pásítọ̀ mi, ó kún fún àìṣòtítọ́ àti àìṣòdodo.
You see pastors that are unfaithful and unrighteous.
Kò mọ ìrìn àjò tó ń rìn.
He could not understand the journey he was in.
Kò mọ ibi tí yóò parí ẹ̀ sí.
And he don't know where he's going to end it.
Ẹ̀yin olùfẹ́, ǹjẹ́ ó dá ẹ lójú
Beloved, are you very sure of the journey of the race?
eré ìje tó ń sá? Ǹjẹ́ ó dá ẹ lójú ìjà tó ń jà?
Are you very sure the fight you fight?
Torí ìgbàgbọ́ odidi ìjà ni.
Because the Christian journey is an outstanding fight on its own.
Ṣé kìí ṣe pé o kàn ń lu afẹ́fẹ́?
Is it not that you are beating the air?
Ṣé ò sí lára àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń tanra wọn jẹ?
Are you not among Christians that deceive themselves?
Tí wọ́n fi ìjọ Ọlọ́run tó ń fi church bojú.
They use the church as a cover up,
But tí ìgbésí ayé wọn kò jọ ti Kristi.
but their lives does not resemble that of Christ.
Ṣé kìí ṣe Kìrìsìtẹ́nì tó kàn ń wá pé Olúwa ṣẹ́gun fún mi, bá mi parí ìṣòro mi?
Are you not part of the Christians that come for God to conquer their battle for them?
But tí ìrìn àjò ìjọba ọ̀run tí ò yé.
But they don't understand the journey to heaven.
Àbọ̀ wà lára àwọn pásítọ̀ tó yẹ pé síbẹ̀ wọ́n ṣe ń gbàdúrà ni wọ́n tún ń ṣoògùn.
Or are you among the pastors that still make charm even as they are praying?
Mo ti wà láàrin àwọn tó níbi kan rí tí ẹ̀rù bá mi, Olúwa ní gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ olóògùn ni wọ́n.
I was somewhere, I was afraid because the Lord said all people you are talking to are they are Full of charms.
Mo pe altar call
I called the altar call
pé ẹ̀yin tẹ́ ń lo ọpọ́n Ifá, gbogbo pásọ̀ ló kúnlẹ̀.
That those that are using the Ifa oracle, all of them knelt down.
Àwọn tó ń fi àfọ̀ṣẹ banu díẹ̀díẹ̀.
And those that are still using divination,
Ọ̀pọ̀ wọn ni wọ́n pa ọmọ wọn, pa aya wọn bọ̀ torí ìrìn àjò yẹn ò yé wọn.
Many of them killed their wives, their children, because they could not understand the journey.
Ǹjẹ́ ìrìn àjò yìí gan yé wọ gan fúnra ẹ̀?
Do you also understand the journey yourself?
Ǹjẹ́ òun ṣé kìí ṣe pé o kàn ń lu afẹ́fẹ́?
Is it not that you are beating the air?
Wàá rí ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ tán jẹ́ associate pastor, wọ́n á máa ṣe Olúwa torí ọ̀gá wọn, kì í ṣe torí Kristi.
You see many associate pastors, they work because of their master, not because of Christ.
Wọn ò mọrú eré ìje táwọn ń sá.
They don't understand the kind of journey they are in.
Gbogbo tí wọ́n ń ṣe kò ju ojúṣàájú lọ.
All what they are doing is just partiality.
Wàá rí workers míì, tó bá rí ọ̀gá, tó bá rí G.O, ìgbà yẹn ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́.
You see workers, it is only when they see their masters and the GO that they start working.
Ìgbà tó bá rí tí ó yẹn bá lọ tán, yóò jùlẹ̀.
And when the person leaves, then they stop it.
Kò dá lójú.
They are not certain about it.
Kò mọrú eré ìje tó ń sá.
And he does not know the kind of journey he's in.
Ṣe ló Ṣe ló kàn lu afẹ́fẹ́.
He's only beating the air.
Ṣe ló ń sáré bí ẹni tí kò dá lójú.
He's running as someone that is not sure.
Ṣe ló ń sin ènìyàn.
He's worshiping man.
Kò sin Ọlọ́run fún ìṣẹ́jú.
He's not serving God for a minute.
Ẹni tó bá ń sin Ọlọ́run ò ní bìkítà tí ènìyàn ń sọ nípa ẹ̀.
Whosoever that is serving God will not mind what people are saying about him.
Ìgbà mi, ẹni tó bá ń sin Ọlọ́run yóò dàbí ọba kékeré yẹn, yóò concentrate pẹ̀lú omi tó gbé dání, kò ní jẹ́ kó dànù.
Whosoever that is serving God will be like that young king. He will concentrate. I will not allow the water to pour away.
Ẹni tó bá ń sin Ọlọ́run kò ní dàbí ajá yẹn tó ń wo 300 meters tó lọ ń jẹran tó ń padà sí orí sórí track.
Whosoever that is serving God, we will not be like that dog that will eat and will come back to the track again.
Yóò sa eré ìje tó dára.
He will run the race in a good way.
Ìjà ìwé First Corinthians 9,
Kọ́ríńtì kìíní orí kẹsàn-án, ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n.
ẹ bọ́ sí verse 25. Ẹ jẹ́ á jọ wo verse 25 and 27.
Let's look at verse 25 and 26.
25 and 27, my sister.
Sorry, 25,
First Corinthians 29 verse 25 and 27.
Ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n àti kẹtàdínlọ́gbọ̀n.
Olúkúlùkù ẹni tó ń jà dù
And every man that striveth
àti borí a máa ṣe nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì
for the mastery is temperate in all things.
nínú ohun gbogbo.
In all things.
Ǹjẹ́ wọ́n ń ṣe èyí láti gba adé ìdíbàjẹ́.
Now they do it to obtain a corruptible crown.
Ṣùgbọ́n àwa ń ṣe yìí láti gba ìdíbàjẹ́.
But we an incorruptible.
And verse 27.
Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n.
Ṣùgbọ́n èmi ń pọ́nra mi lójú, ẹ máa gbọ́ Paul.
Listen to Paul.
Mo sì ń múra mi sábẹ́ ìtẹríba.
But I keep under my body and bring it into subjection.
Pé lẹ́yìn tí bá wàásù fẹ́lòmíràn
Lest that by any means, when I have preached to others, I myself should be a castaway.
torí ohunkóhun, kémi tìkálára má wàá di ẹni ìta. Number two, ìgbésí ayé ìsẹ̀ra ẹni nínú eré ìje Kìrìsìtẹ́nì.
And the second part, the life of being temperate in all things.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ wo bí kò sẹ́nikẹ́ni kò sẹ́nikẹ́ni tí ó bá Ọlọ́run rìn tí ò ní sẹ́ra ẹ̀.
Children of God. There is no one that will walk with God and will not be separate and temperate.
Ẹ jókòó dáadáa, ẹ jókòó ẹ̀yin.
Sit properly.
Gbọ́ ìwàásù ìhìnrere tó tóbi lélẹ́yìí.
This is the preaching that is big.
Kò sẹ́ni tó bá rí ẹnikẹ́ni tó ń bá Ọlọ́run láì ní àìní ìsẹ́ra ẹni àti ìkóra ẹni dáadáa, kò ní parí eré ìje náà.
Anyone that is not self-disciplined will not be able to win the race, even as he walks with God.
Jésù Olúwa sọ òtítọ́ fáwọn ọmọ ẹ̀yìn lọ́jọ́ kan tó korò, òtítọ́ tó korò.
Jesus told the disciples the bitter truth a day.
Matthew 16:24.
Matthew orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹrìnlélógún.
Ó ní- Nígbà náà ni Jésù wí fún wọn pé àwọn ọmọ ẹ̀yìn pé bí ẹnikẹ́ni bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn,
And Jesus told the disciples, "Whosoever that wants to follow me must be temperate
yóò sẹ́ra ẹ̀, kó sì gbé àgbélébù rẹ̀, kó sì máa tọ̀ mí lẹ́yìn.
and carry the cross and follow me."
Ẹnikẹ́ni tó bá fẹ́ láti tẹ̀lé mi lẹ́yìn, yóò sẹ́ra ẹ̀,
Whosoever that wants to come after me, let him deny himself and take up his cross and follow me.
yóò gbé àgbélébù wá, yóò máa tọ̀ mí lẹ́yìn. Ẹ wo bí eléyìí ló lágbára.
This is the powerful one, and this is the test for the disciple.
Eléyìí ni test ọmọ ẹ̀yìn. Ẹnikẹ́ni tó bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, yóò sẹ́ra ẹ̀.
Whosoever that will come after me will deny himself.
Àpọ́sítélì Paul pé mò ń fira mi sábẹ́ ìtẹríba.
And Paul said he's putting himself under subjection
Pọ́nra mi lójú. Kémi gan máa wá wàásù fẹ́lòmíì.
so that after he had preached unto others, so that I will not be a castaway.
Kí n má wàá dẹni ìta. Àpọ́sítélì Paul pé gbogbo àwọn tó ń sáré ni wọ́n máa ń jàjàdù kan ṣe nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì.
Apostle Paul said, all those that run the race will be temperate in all things.
To be frank, tó bá súnmọ́ àwọn tó jẹ́ champions, boxing champion, wrestling champion, football champions,
If you are closer to the champions, whether in golf or wrestling or football,
wàá rí i pé wọ́n wà oúnjẹ wọn yàtọ̀ sí tí wọ́n ń jẹ.
Their food is different from what you eat.
Diet restriction wà.
There is diet restriction.
Ó ní tí wọ́n lè jẹ.
There are some things they can eat.
Ojoojúmọ́ wọn náà lọ training láago 6.
Every day they go for training by 6 and in the evening by 6 p.m.
Alẹ́ by 6 p.m. Wọ́n fẹ́ shape ara wọn.
They want to shape their body.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ fit.
They want to be fit.
Wàá rẹ́ lómi orí pẹ́lẹ́ńgẹ́ bíi tí yín báyìí kò fit.
You see some people, they are lean, but yet they are not fit.
For example, tí n bá ní kẹ́mi àtẹnìkan jọ sáré dé abẹ́ bíríìjì wo ròdù sí gbogbo ilẹ̀ ó ti dákú sí Alákìá.
For an example, if I ask you to run a race with me, many of you will have fallen off at Alakia because you are not fit.
Because ẹ fit. Gbogbo èdè pé ẹlòmíì ò pé Jésù o.
Some people will start to cry upon Jesus.
Ah, ibi tó jẹ́ òtítọ́ lélẹ́yìí.
And the truth is this.
Bọ́ tó bá rí àgbàlagbà àwọn bàbá wa ilé àtijọ́ yẹn 80 ẹsẹ̀ yóò sì máa dùn ká ká.
But if you see the older men, even at 80, their legs are still working.
Oko tí wọ́n rìn lọ bí 5 kilometre lọ 5 kilometre bọ̀.
Because when they walk to their farm for about 5 kilometers going and coming, had already broken their body.
Ó ti break wọn. But ó lè gba eré ìje láì ní ìwọ̀ntúnwọ̀nsẹ̀ láì sẹ́ra ẹni.
You cannot win the race without denying yourself, without being temperate.
Ntí Paul ń sọ nìyí tó fi ń wí àwọn tó ń sáré ìje.
And that's what Paul was telling them and comparing the race to.
Ọjọ́ kan mo wo history ọkùnrin young Nigeria world champion tó ń pè ní Joshua.
There was a day I watched I watched a young The history of a young man called Joshua, a boxing champion.
World boxing champion. Very young boy, young man. Then Mo wo training program ẹ̀.
And I saw his training program and I shouted.
Mo kígbe wow. Àmọ́ lélẹ̀ ìlejò.
I said, "This is too tough."
Inú yìnyín ló ti ń train.
He was training himself in the snow.
Snow tó ń bọ́lẹ̀.
And when snow was raining, he was running in the snow.
Tó bá ń sáré nínú yìnyín báyìí. Yìnyín yóò máa fà á.
And the snow will be dragging him and he will try to run.
Òun náà yóò máa lọ. To be frank, tó bá ní tó ń gbá lẹ́sẹ̀.
If you see what the punch bag he was using, it was a hard one.
Training ẹ̀ so hard gan. Àwọn ní abájọ tó fi jẹ́ world champion.
I said, "No wonder, little wonder he was the world champion."
Ọmọ kékeré ni o.
He was a young child.
Ó ti lọ ẹ̀wọ̀n rí, ó ti dé.
He had been in prison sometimes and he had come back.
But nígbà tó dojú kọ ní tó yẹ kó ṣe.
But when he faced what he was supposed to face, look at what God made him to become.
Ohun tí Ọlọ́run sọ dà. Ẹnikẹ́ni tí yóò bá tọ̀ mí lẹ́yìn.
Whosoever that will come after me will deny himself, carry his cross.
Yóò sẹ́ra ẹ̀. Yóò gbé àgbélébùú. Àgbélébùú kì í ṣe ṣòro.
Cross is not the problem.
Àgbélébùú ni tó fílẹ̀
Cross is what you had left behind because of Christ.
torí Kristi. Yóò sẹ́ra ẹ̀.
He's going to deny himself.
O ò ní jẹ ní tí ayé ń jẹ.
You're not going to eat what people of the world eat.
O ò ní mu táyé mu.
You're not going to drink what they drink.
O ò ní ṣe ní tí ayé ń ṣe.
You're not going to do what the people of the world do.
Wàá sẹ́ra ẹ̀.
You're going to deny yourself.
Wàá mọ̀.
Then you know,
Ìgbà mi ti máa lọ gbà máa rẹ́rìn máa ní ìrìn àjò ìlágbára.
Sometimes I laugh.
Tí bá ń travel abroad, first class máa ń wà.
When I travel abroad, I used to board the first class.
So, gbogbo tó bá fẹ́ ìbá jẹ́ 12 hours, 18 hours. Ọjọ́ kan mo ń lọ California, 18 hours flight.
There was a day I was traveling to California. It was an 18 hours flight.
Tó bá lọ fẹ́ mu wáìnì 24 kò tó débẹ̀.
Whatever you ask them, you requested, they give to you.
Torí status ẹ̀, torí ibi tó wà.
Even because of the status of the position you have, they must give it to you, even if you want to drink 18 bottles.
Wọ́n gbọ́dọ̀ máa fún ẹni. Ìgbà mi ti bá wọ bẹ̀. Àwọn tí mo jókòó tí wọ́n máa ń wò pé kí ló ń ṣe máa yìí.
At times when I get there, the people I sat with will start wondering what is wrong with this man.
Tọ́ba ní wine, Thank you, thank you, madam.
If they ask me, I will say thank you.
Eléyìí, thank you, madam.
I will say thank you. I don't need it.
Ìmí àdẹ̀ ti mú ẹni kí á ti mú mẹ́jọ yó.
Some people will have drunk about eight bottles of.
Ọjọ́ kẹ́ẹ̀dì kan fọ́ ọtọ́ pé kí ló ń ṣe máa yìí. Mo ní no problem.
There was a day somebody tapped me.
Mo ní kọ̀kọ̀ wù mí náà ni.
I said, "Whatever is wrong with me," I said, "I don't need it."
Ibi tí rí ẹ̀jẹ̀ ilé sí lélẹ́yìí.
And this is where the race is tough.
Mi mọ̀ bóyá ó yé yín. Kó àmì kó lówó kó fẹ́ ra nǹkan kó má lè ra torí Kristi.
For you that you have the money, you want to buy something, but you cannot buy it because of the love of Christ.
Kó ní nǹkan láti ṣe kó má lè ṣe
You have things you want to do, but you cannot do it because you are a captive unto Christ.
torí pé o ti di òǹdè sí Kristi. Òní Paul máa ń pẹ́ èmi Paul
And Paul will say, "I, Paul, captive unto Christ."
òǹdè Kristi. O gbọ́dọ̀ sẹ́ra ẹ̀.
You must deny yourself.
Ọ̀pọ̀ ní tẹ́lẹ̀ jẹ́ Christ Power member ti pẹ́ńsìn kò sẹ́ni tó ń pè é sí party mọ́, wọ́n ti mọ̀ pé ò ní ráyè.
Many Christ Power members, many people will not invite you to parties because they know you will not attend.
Ǹjẹ́ o mọ̀ pé nípa ọ̀rẹ́ ẹ mo lè mọ ọrọ̀ ayé tó ń gbé?
Do you know because through your friend, I can know the life of life you live?
Tó o bá rí ìsá eré ìje gidi gan, àwọn kan wà tí ò ní bá ẹ̀rìn mọ́.
If you really run the race the way you should, some people Stop working with you.
Àwọn kan wà tán jẹ́ tí wọ́n ní èso mọ́ ẹ.
Some people will stop moving close to you.
N tó jẹ́ òtítọ́ lélẹ́yìí.
And this is the truth.
Because torí pé o sẹ́ra ẹ̀.
Because you could deny yourself.
Galatians 5 7 to 8.
Galatia orí 5 ẹsẹ̀ 7 sí 8.
But títí nìsín làwọn kan wà nù Kristi tó tún fẹ́ gbádùn ayé.
Till now, some people are in Christ, yet they want to enjoy the world.
Rárá, o ò lè gbádùn Ọlọ́run báyẹn.
No, you cannot enjoy the God that way.
Ẹ̀gbọ́n tí Paul sọ fáwọn ará Galatia.
Listen to Paul as he was telling the Galatians.
Galatians 5 7.
Galatia orí 5 ẹsẹ̀ 7.
Ẹ̀yin tí ń sáré dára tẹ́lẹ̀ dáradára.
Ye did run well.
Ta ló ń di yín lọ́wọ́?
Who did hinder you?
Àwọn ará Galatia ló ń bá wí yẹn.
He was talking to the Galatians
Ta ló ń di yín lọ́wọ́ kẹ́ ẹ má ṣe gba òtítọ́ gbọ́?
that ye should not obey the truth.
Ìyípadà kò dọ̀dọ̀ ẹni tó pè yín wá.
The persuasion cometh not of him that called you.
Ìwúkàrà kì í tó mú gbogbo ìyẹ̀fun wú.
A little leaven leaveneth the whole lump.
Paul sọ fún ẹ rí pé ní verse 3 ó ní pé ẹ̀yin aláìníròònú ará Galatia.
He said in chapter 3, the foolish Galatians.
Paul ń bú wọn torí ẹnìkan ti wá sọ́dọ̀ wọn lẹ́yìn tí Paul ti lọ tán, ó ti wá yí ìrere Kristi padà.
Paul abused them because somebody came after Paul left and changed the gospel.
Wọ́n sì bọ́ sínú ẹ̀tàn.
And they fall into deceit.
Wàá rí tí Paul sọ ní Galatians 1:6, ó ní ìmùbó jáńgẹ́lì ló sọ nǹkan mi yàtọ̀ sí ní tá a ti kọ́ yín.
Paul was telling them in Galatians 1:6 that even if it is an angel that is telling you another thing, let him become a damned person.
Ó ní jẹ́ kó dẹni àfibú. Ó ní ta ló sọ fún yín, níbo lẹ ti rí ìyípadà yín?
Who told you, who gave you this change?
Eléyìí ò wá látọ̀dọ̀ ẹni tó pè.
This one does not come from he that called you.
Ìgbà míì tí bá táwọn ọmọ Christ wà bá mi counsel yẹn, àwọn lọ tí ọ̀rẹ́ àwọn lọ bì kan, wòlíì yẹn wí pé káwọn lọ mú owó kan wá, màá rẹ́rìn.
At times, some members will come and they said they follow their friend to some places and the prophet asked them to bring money.
Mo wá
I will laugh.
Mo sòótọ́ fẹ́nìkan.
I told someone the truth.
Níwọ̀n tó o ti lọ, wòlíì yẹn ni kò ṣe, tó bá ṣe, ó ṣeé ṣe kí ọmọ tó wí yẹn kó kú.
In as much as you had gone there and the prophet had asked you to do it, if you fail to do it, it is possible that the child he was talking about should die.
Because bóyá ẹnu àfọ̀ṣẹ ni.
Because he might have used charm.
Kí ni ìwọ náà wá kiri?
Why did you go there?
Ta ló ń dí ẹ lọ́wọ́ láti gba òtítọ́ gbọ́?
Who hinder you to obey the truth?
Kí ló ń sá káàkiri fún?
Why do you run helter skelter?
Ibi ni òtítọ́ bẹ́ẹ̀.
And this is the truth there.
O ní láti sẹ́ra ẹ̀.
You have to deny yourself.
But àwọn nǹkan kan wà tó ń kà tó ń dí Ọlọ́run lọ́wọ́ láti move pẹ̀lú ẹ̀.
There are some things you do that is disturbing God to move with you.
Apostle Paul ó ní gbogbo ohun tí mo jèrè ni mo kà sí òfo.
Apostle said, "Whatever is profitable to me, I count them as dung."
Philippians 3 verse 7.
Philippi orí 3 ẹsẹ̀ 7.
Ó ní ṣùgbọ́n ohunkóhun tó já sí èrè fún mi
Whatever is gain unto me, I count them as vanity because of Christ.
ni mo ti kà sí òfo torí Kristi. Torí láì ní àní mo kà sí ohun gbogbo sí òfo.
Because doubtless I count all things but loss.
Ẹ mọ̀ tí Paul ló ń kà sí òfo, number one, certificate ẹ̀.
His own his certificate.
Torí Paul Anthony ni, Anthony General ni, barrister ni.
Paul was a barrister, attorney general.
Ó ní gbogbo eléyìí ni mo ti pàtì.
He said, "All of those things I put them apart.
Mi ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ tó kàwé rárá.
I don't even behave like someone that is educated.
Mo kà sí òfo torí kí n lè jèrè Kristi.
I can count them as loss so that I will be able to gain Christ."
Gbogbo ìgbéraga ẹ̀kọ́ ẹ̀, gbogbo ìgbéraga ipò ẹ̀, ó ní mo ti já gbogbo ẹ̀ tì.
All the pride of his education, the pride of his position. He said, "I've already put them aside."
Kí n lè torí ìtayọ ìmọ̀ Kristi Olúwa.
For the excellency of the knowledge of Christ Jesus, for whom I have suffered the loss of all things, and do count them but dung, that I may win Christ.
Torí ẹ tí mo ṣọ̀fọ̀ ohun gbogbo, mo kà wọ́n sí ìgbẹ́ kí n bá lè jèrè Kristi. And ní verse 12, ó ní kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ náà
And in verse 12, not that I've been able to obtain it or already perfect, but I follow after,
tàbí mo di pípé, èmi ń lépa nṣó. Ẹgbọ́n pọ̀, èmi ń sáré nìṣó, bóyá ọwọ́ mi yóò tẹ èrè náà.
if that I may, if that I may apprehend that
Torí èyí tá dì mí mú pẹ̀lú.
for which also I am apprehended of Christ Jesus.
Látọ̀dọ̀ Jésù Kristi. Ará, èmi kò kára mi sẹ́ni tí ọwọ́ rẹ ti tẹ̀ náà.
Brethren, I count not myself to have apprehended, but this one thing I do,
Ṣùgbọ́n nǹkan lèmi ń ṣe. Ẹ̀gbọ́n tí mo ń sọ látọ̀, èmi ń gbàgbé ohun kan tẹ̀yìn.
forgetting those things which are behind and reaching forth unto those things which are I press towards the mark for the prize of the high calling.
Mo sì ń nàgà wo wájú. Èmi ń lépa láti dé òpin eré ìje. Ẹ̀gbọ́n tí mo wí, òun ò wẹ̀gbẹ́ mi ìwọ mò ń lépa.
He was not looking here and there, he pressed forward.
Mi ò kí ànípa ntẹ́nìkẹ́ni ń sọ.
He failed to care about whatever people are saying.
Mi ò bìkítà.
He does not mind.
Mo kàn ń lépa lọ ni.
He's only pressing forward.
Bóyá ọwọ́ mi yóò tẹ̀lé ìpè gíga náà.
Maybe you'll be able to obtain the prize of the high calling.
Nígbà mi tó bá rí nǹkan tó ń ṣe Kìrìsìtẹ́nì mi,
At times, if you see what happened to many Christians, you say when the husband had already divorced him, divorced her, he doesn't think he will follow the race.
a nígbà tọkọ ti bá òun jà, òun ò rò pé màá wọn asáré ìje mọ́. A nígbà tẹ́ tó ìgbà tẹ́ ẹni Tó ń mọ̀ tó ti padà lẹ́yìn òun.
The person he knew had backslided, he is no more going on with it.
Òun ò ṣe mọ́. A nígbà tí ewu ti pọ̀ jù.
When there are many dangers, he does not know what he believes.
Gbà, gbà, gbà ló- Kò mọ ohun tó gbà. Ala ó ti sùn.
He will say he's tired.
Nígbà mi tí bá bẹ̀rẹ̀ sí ròyìn fáwọn tó súnmọ́ mi,
At times, if I start telling people closer to me what God had made me to pass through, they will be afraid.
ní tí Ọlọ́run ti mú mi là kọjá, ẹ̀rù máa ń bà wọ́n ni. And Bible pé kí ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Kristi?
The Bible says, what is going to separate us from the love of Christ?
Ó ní ìhòòhò ni, ayé ni, ọfà, ikú ni, àìsàn ni?
Is it nakedness, the world, death, sickness?
No. Ó ní àwa ju aṣẹ́gun lọ nípasẹ̀ ní tó fẹ́ wa.
We are more than conquerors through him that loves us.
Ọ̀pọ̀ àwọn nǹkan kéékèèké ló ń dá yín padà.
Many little things make people to backslide.
Àpọ́sítélì pé gbogbo ẹ̀ lèmi ti kà sófo.
Apostle said, I count them all as loss.
Mo fẹ́ jèrè Kristi.
I want to win Christ.
Mo fẹ́ lépa eré ìpè gíga náà.
I want to press for the high calling.
Mo fẹ́ débẹ̀.
I want to reach the place.
Mi ì padà sẹ́yìn.
I'm not going back.
Ìdí yẹn tí máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀.
And that is why I tell so many people, many of our sisters,
Ọ̀pọ̀lọpọ̀ yẹn àǹtí mi. Kọ́ńtẹ́ ń kà sí ọ̀pọ̀lọpọ̀ yín mo sọ ní women apostolic meeting.
I said it at the Apostolic Women Apostolic meeting.
Ntí ò jẹ́ kí ọlọ́pọ̀lọpọ̀ lọ ẹ̀yin obìnrin ni pé ọ̀pọ̀ ń tẹ́ ń kà sí láyé yìí.
Why God is not using many of the women is what they count as important.
Ọ̀pọ̀ yín, irun tọ́lọ́run gbé fún yín, irun tí iná ò gbọ́dọ̀ kàn ní.
Many in the people, the hair given to them is what they should not palm.
Irun tí Ọlọ́run ti da òróró sí fúnra rẹ̀ lójú àti wọ̀ gan rí.
God had anointed it by himself and you can see it yourself.
Ọ̀pọ̀lọpọ̀ yín Ọlọ́run fẹ́ lóyún gbogbo tẹ́ ń kó sọ́run kó sétí jágajàga kò jẹ́ kí Ọlọ́run ó ṣe nǹkan kan.
God wants to use many people, but because of the jewelry they use, God failed to do anything.
Ìgbà míì tí bá rí àwọn baby pastor,
At times when I see the baby pastors, they are grown up physically, but yet they are babies.
wọ́n ti dàgbà, baby sì ni wọ́n. Wọ́n òrùka ìgbéyàwó wọn á fi sọ wọn á máa kà sí nǹkan tó bá pàtàkì.
They put on the wedding ring and they found it as very important.
Ìgbà míì máa wò wọ́n báyìí pé,
At times I look at them.
Irọ́ ló ń pa, ṣó fẹ́ràn ìyàwó ẹ̀?
Go and find out he's lying. Does he love his wife?
Pẹ̀lú gbogbo òrùka tó wà bẹ́ẹ̀, ó sì ó sì ń wojú àwọn ọmọ ìjọ.
Even with all the wedding ring, he's still looking at women in the church.
Òrùka ìgbéyàwó kì í ṣe ìpìlẹ̀ ìfẹ́.
The wedding ring is not the foundation of love.
Gbọ́ olùfẹ́, ayé lásán ni gbogbo ẹ̀.
Listen, beloved, it is just worldly material.
Láti ọkàn ni ìfẹ́ ti ń wá.
Love will grow out from the heart.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ yín sì jẹ́ baby Christian.
But because many of you are still babies in Christianity, they will put two, three on the fingers.
Ẹlòmíì á fi kan síbi, á tún fi méjì tẹ̀lé. Pẹ̀lú mẹ́ta tó kọ́ lọ́wọ́, alalẹ́ ni ọkọ ń gba etí ẹ̀.
Even with the three rings, the husband is still slapping her.
Pẹ̀lú mẹ́ta ọwọ́ ẹ̀, ojoojúmọ́ ni wọ́n ń fún ní belt.
Even with the rings, she's still being beaten.
Kò sí yàtọ̀.
There is no difference because she's still a baby.
Torí pé ó sì jẹ́ baby. Gbogbo ariwo tá à ń pa ní church yìí ò necessary.
The noise we make in the church is not necessary.
Ẹyẹ ṣe bí kò ṣe pàtàkì tó bá bẹ̀rẹ̀ sí tó bá mọ ìrìn àjò tó bá mọ ìrìn àjò tó ń rìn.
Don't perm your hair, don't use jewelry. If you know the journey you are in, you don't need to be told.
Tó bá mọ ibi tó ń lọ.
If you know your destination,
Mo sọ fáwọn ìpàdé obìnrin kan tó ń pè mí, àwọn ọ̀dọ́.
I told the youth, the women, I said, you don't understand.
Kò yé yín. Wá béèrè lọ́wọ́ mi.
Come ask me.
Èmi ti rí màmí wọ̀tá rí.
I've already seen the marine spirit.
Mo ti rí aláṣẹ inú omi tó jókòó sórí òkun.
I saw the ruler in the water that sat on water.
Mo ti rí mo ti rí bọ́n ṣe máa ń múra rí.
I saw the way she dressed.
So bọ́n ṣe ń múra gangan lẹ̀ múra yìí.
You are dressing the way they dress.
Mo mọ ìjìnlẹ̀ tẹ́yìn ò mọ̀. Mo mọ̀ pé gbogbo àwọn perfume yìí, lipstick yìí, factory nísàlẹ̀ odò ni wọ́n ti ń ṣe.
I know the factory of these things you use is under the water.
So gbogbo àwọn nǹkan tó gbà yín tí ò jẹ́ kẹ́ ẹ lè sáré ìje tó há yín láàyè.
And these are the things that hinder you from running the race.
Gbogbo ètò nǹkan pí káàkiri yìí, olùfẹ́,
These things you copy here and there
kò ní jẹ́ kó o lè dúró ti Ọlọ́run.
will not allow you to stay with God.
O gbọ́dọ̀ sẹ́ra ẹ̀.
You have to deny yourself.
O gbọ́dọ̀ lo ohun tí ayé ń lò.
You must not use what people of the world use.
O gbọ́dọ̀ ṣe ohun tí ayé ń ṣe.
You must not do what people of the world do.
Mo ní pastor friend kan tí mo máa ń bú.
I have a pastor friend I usually blame.
Yóò lọ ra cream tán fi ń bóra.
He will go buy bleaching cream and I'll keep on watching him.
Màá máa wò báyìí. Màá ní kí ló ń bó?
I said, "Why are you bleaching your skin?
Why tó ń yọrọ ẹ lẹ́nu?
Why do you trouble yourself?
Why tó ń mú ẹwà Ọlọ́run kúrò nínú ayé?
Why do you remove God's beauty from your life?
Why tí ò jẹ́ kí ògo Ọlọ́run ó bò ẹ́?
Why don't you allow God's glory to cover you?"
Ọ̀pọ̀lọpọ̀ yín wà èèyàn dúdú ni ó ti funfun.
Many people, their skin was dark, but now they are very light.
Títí tí ẹ̀mí Ọlọ́run fi dágbére fún.
Till the Spirit of God waved them goodbye.
But ìwé Second Timothy 2,
Timothy kejì orí kejì.
Second Timothy 2 verse 3 to 5.
Timothy kejì orí kejì ẹsẹ̀ ìkẹta dé ìkarùn-ún.
Ṣe alábàápín pẹ̀lú mi nínú ìpọ́njú bí ọmọ ogun rere Jésù Kristi. Kò sẹ́ni tó ń jagun tó ń fi ohun ayé dí rẹ̀ lọ́wọ́.
There is no one that Entangling himself with the affairs of the world,
Tó lè mú ní ẹni tó èèyàn ní ogun dùn.
that he may please him who had chosen him to be a soldier.
Bí ẹnikẹ́ni bá ń jà, a kì í de ládé.
And if a man also strive for boundaries, yes, it's not crowned except he strive lawfully.
Bí kì í ṣe pé bá jà, láì ṣe rù Ohun ayé dirẹ̀ lọ́wọ́.
Things of the world. You don't use it.
Ibi tí wàhálà wà wà ní ẹ̀yin ọmọ Ọlọ́run.
And this is where trouble is.
Bó jẹ́ èèyàn báyìí ni Ọlọ́run kó lọ síjọba ọ̀run Christ wa, iṣẹ́ mi ti lérè.
If it is only these few people that God is taking to heaven, my work is profitable.
Níwọ̀n tó bá rìnrìn àjò tẹ Ọlọ́run lọ́rùn.
In as much you do the journey as God pleases.
Ẹ̀yin olùfẹ́, iṣẹ́ tá à ń ṣe ìlérè.
This work we do will not be profitable.
A ó gba èrè lọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ kan.
We are going to receive the profit from Him a day.
Mo fẹ́ bá yín sòtítọ́ lálẹ́ díẹ̀ fún ìṣẹ́jú 5.
I want to tell you the truth for about 5 minutes this evening.
Ìgbà míì tí n bá rí àwọn ìtàn bá láwọn ń bá Ọlọ́run rìn,
At times, if I see people that they said they walk with God, I'm grieved at my heart.
mo máa ń ní ọgbẹ́ ọkàn. Màmá wò pé wá ìtàn bọ́ lọ́rùn tí ayé wọn rí bí eléyìí.
I wonder why they walk with God and their life is as this.
Nígbà tí mo wà ní ọ̀dọ̀ ajínrere, kò yé mi.
When I was a young evangelist, I did not understand.
Mo máa ń wò pé àbí wọ́n ṣe Ọlọ́run ni?
I would wonder, do they offend God?
Àbí èṣù lágbára ni?
Or is it Satan that is powerful?
Àbógun ayé wọn le tó yìí?
Or is their battle as tough as this?
Torí mo ti kà á tí Pétérù wípé, Olúwa, àwa tá à ń tẹ̀lé ẹ,
Because I read it where Peter said, "We that will follow you, Lord,
tá a fi aya wa, ọmọ wa, ilé wa sílẹ̀,
we left our wives, our children, our home.
kí ni yóò jẹ́ èrè wa?
What will be again?"
Mo ti gbọ́ tí Jésù dáhùn tó wípé, ẹ ó gba ọgọgọ́rùn láyé yìí.
And Jesus answered him, and he said, "You are going to receive it hundredfold in this world."
Kò sọ pé yóò burú láyé yìí.
It did not say it will be bad for them in this world.
Kò sọ bẹ́ẹ̀. Ó ní ẹ ó gba 100 láyé àti ọgọgọ́rùn láyé tó ń bọ̀.
He said you are going to receive the hundredfold and manyfold in the coming world.
Mo ti kànú Báìbù yìí pé fífún ni a ó fi fún yín.
I read it in the Bible that give and it shall be given to you.
Òṣùwọ̀n tó o bá fi wọ̀n la ó fi wọ̀n.
The measure you use will be used to measure for you.
Ìfikún àkìmọ́lẹ̀ àti àròpọ̀.
Pressed down, shaking together.
Mo ti kà dáadáa pé gbogbo àwọn tó bá Ọlọ́run ṣẹ́ ló máa ń ní èrè.
I read it. That those that work for God, they have profit.
Mo ti kà dáadáa níbi tí Ọlọ́run ti wí pé, ok, ìwọ ọmọ ọ̀dọ̀ tó tọ́jú máìnà márùn, gba máìnà márùn mi.
I read it very well. Where God said, "You, the servant that kept five mina, received 10 more.
Ìwọ tó tọ́jú méjì, gba méjì mi.
You that kept two, take two more.
Ìwọ tó lọ bò mọ́lẹ̀,
You that you went to bury it, carry him into the darkness where there's gnashing of teeth in hellfire."
ẹ gbé lọ síbi òkùnkùn bíbí bí páyín kéke ibi ọ̀run àpáàdì. So mo ti kà mo ti rí pé Ọlọ́run lérè.
I read it, I know that God gives profit.
Mo ti rí gbogbo àwọn tó bá Ọlọ́run nínú Bible.
I've seen those people that work with God in the Bible, and I found out none of them go empty handed.
Mo ti rí pé kò sẹ́ni kankan tó lọ lọ́wọ́ òfo. Mo ti rí àwọn bàbá tá a bá láyè tá a gba ìrere lọ́wọ́ wọn.
I've seen people we met in the world, the fathers that we met preaching from them.
Mo ti gbọ́n pa Apostle Ìbọlá pé kò kọ́lé ju ilé kan lọ bọ̀, kò tòṣì tó fi lọ.
I learned about Apostle Ayo Babalola that he built only a house, but he was not poor till he went.
Mo súnmọ́ Mo súnmọ́ bàbá Jídé, mo súnmọ́ bàbá Ọbádàrè.
I was very close to Prophet Obadare.
Mo súnmọ́ àwọn àgbààgbà, mo rí pé ayé wọn ò rí báyìí.
I moved closer to many of the elderly ones and I know their lives were not like this.
Ìgbà tí wọ́n ń dàgbà, mo mọ̀ mọ̀ béèrè.
When I was growing, I asked,
Olúwa, ṣé ẹni tó bá ń sìn ẹ̀ máa ń jìyà ni?
God, whoever that serves you, does he have to suffer?
Ẹgbọ́n tó lọ́wọ́ dá mi lóhùn.
Listen to what God used to answer.
Olúwa ní, ṣé ìwọ náà lè jẹ́ ambassador Nàìjíríà?
And he said, "Can you yourself be the ambassador of Nigeria?"
Nàìjíríà ni Kó ń gbé ẹ lọ Japan or Korea or US.
And they would take you to Japan or Korea or US to work.
Ìwọ náà kàwé díẹ̀.
You are educated a bit.
Ta ló máa ń tọ́jú ambassador?
Who usually take care of the ambassador?
Ah. Mo ní ìlú tó bá ń ṣojú ni.
I said the country that he represents.
Ó ní ta ni yóò sanwó ọmọ school ẹ̀?
Who is going to pay the children's school fees?
Mo ní ìlú ibẹ̀ náà ni.
I said the nation.
Ta ni yóò máa sanwó ìyàwó ẹ̀?
Who is going to pay for the wife?
Mo ní ìlú ibẹ̀ náà ni.
I said the nation.
Ilé tó ń gbé ní Korea.
The live he live in that other country.
Mo ní to be frank, nílùú mi títí yóò fi parí iṣẹ́ ẹ̀,
In some many countries till he will finish the assignment.
ẹrù ẹ ti di ẹrù ìjọba.
Everything that he wants to do, the government will do it for him.
Olúwa ní náà tí ènìyàn bá ń tọ́jú ambassador ètò yìí,
And God said, now, if a man can take care of the ambassador to this extent, how much more you, my ambassador in the world?
mélòó mélòó ìwọ ambassador mi láyé yìí? Ah, Olúwa ní gbogbo ambassador mi ni màá fún ní 100 láyé yìí
The Lord said, all my ambassador will be rewarded hundredfold and manyfold in the coming world.
àti ọgọgọ́rùn láyé tó ń bọ̀. Mo wá ní òkè àwọn tíra ìyà wa ń jẹ nínú ìgbàgbọ́ nǹkan?
Then I asked, what about people that suffer in the faith?
Olúwa ní Ṣé o ti wo iṣẹ́ wọn rí?
The Lord said, Have you examined their work?
O ti wò jà wọn rí?
Have you looked at the fights they do?
Ṣé wọ́n ń jà láìséru?
Do they fight without deception?
Gbogbo àwọn tó ń pariwo tó lọ́gbẹ́ ọkàn fún yìí.
These people you make noise about and you agree that ask for them.
Ṣé o ti O ti wò wọ́n dáadáa?
Have you observed them closely?
Ṣé wọ́n ń jagun?
Do they fight?
Lóòótọ́, ṣé wọ́n ò fi wọn ayé díra wọn lọ́wọ́?
Truly, are they not hindering themselves with things of the world?
Àwọn tó ló ń sáré ìje yìí.
These people you say are running the race,
Wọ́n á wò pé o ṣé wọn ò jọ ajá tí mo ló ń yà ní every 300 meters?
Are they not like that dog that you will branch at every 300 meters to eat the fried meat and the rice?
Tó ń jẹran dídín. Tó dẹ̀ jẹ rice tó dáa. Mo ní, Olúwa, ilé ni mi mọ̀.
I said, Lord, that I don't know that.
Mi láì kí n sọ kankan fún yín. Olúwa ní gbogbo ẹnikẹ́ni tó bá rí tó bá ń sìn
The Lord said, whosoever that you see that serves me
fúngbà díẹ̀, ó lè ní ìṣòro.
for a little time, he can have problems.
Bọ̀ ní ìgbẹ̀yìn àti àárín ayé ẹ̀,
But in the end, and even at the middle of his life, everyone will know that he serves me.
gbogbo èèyàn ni yóò mọ̀ pé mi ló ń sìn. Ah, Olúwa ní kò sẹ́ni tó sìn mí
The Lord said, there is no one that will serve me that will go empty handed.
tó lọ lọ́wọ́ òfo. Sọ fún gbogbo ènìyàn tó bá mọ̀ pé kàn yẹra wọn wò.
Tell everyone that you know that they should go away.
Ṣé wọ́n sì wà ní ìgbàgbọ́?
That they should examine themselves. Are they still in the faith?
Ṣé wọ́n ń jà? Ṣé wọ́n ń sáré?
Do they run the race?
Eré ìje yìí bẹ́ẹ̀ tó dá lójú.
The race. As someone that is certain.
Sọ fún wọn, ṣé kìí ṣe pé wọ́n ń jà
Ask them, are they not fighting?
bẹ́ẹ̀ tó lu afẹ́fẹ́?
As someone that beats the air.
Látọjọ́ náà ni mo ti ká ọkàn mi kúrò.
And since that day, I've taken my heart away.
Mo kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
I learnt my lesson.
Látọjọ́ náà ni àwọn minor problem ti mú mi kúrò lọ́dọ̀ Kristi.
And since that day on, the minor problem failed to take me away from Christ.
Ọlọ́run gan mọ̀ pé aláìlera ni wá.
God know we are weak.
Ọlọ́run mọ̀ pé ìjákulẹ̀ lè wà.
God knows there may be disappointment.
Ọlọ́run mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn lè dojúkọ wá.
God knows many, many times many people can face us.
Ọlọ́run mọ̀ pé inú nílé lè dìde sí wa látọ̀dọ̀ ọkọ wa àti ilé ọkọ wa gan látọ̀dọ̀ aya wa.
He knows persecution can arose from our husband or from our wives.
Ọlọ́run mọ̀ pé ìjàkadì ayé yìí àti eré ìje kì í ṣe ń tó rọrùn fún wa.
God knows that the wrestling and the race of the world is not easy.
Torí ẹ̀ ló ṣe ń parí pé òun wà pẹ̀lú wa nígbà gbogbo.
And that is why he says he's with us all the time.
Torí ẹ̀ ló ṣe ń pé òun ò jẹ́ kọ̀ wálẹ̀.
He says he's not going to forsake us and he's not going to leave us.
Bẹ́ẹ̀ lòun ò jẹ́ fi wálẹ̀. Torí ẹ̀ ló ṣe ń sọ ní gbogbo ìgbà
That is why he says all the time that the Lord has been placed before us, is by our right hand side, we shall not be moved.
pé a ti gbé Olúwa káwájú wa, ó wà lọ́wọ́ ọ̀tún wa, a kì yóò ṣì wá nípò. Ó gbọ́dọ̀ sá, olùfẹ́.
You must not run away, beloved.
Eré ìgbẹ̀yìn wà.
There is the destination.
Reward wà ní ayé àtayé tó ń bọ̀.
There is reward in this world and the life to come.
Bí àwọn tó bá wà nínú ayé bá ń train, bí àwọn tó ń sáré, bí Johnson, bí Messi, bí àwọn kéèké, àwọn tó ń ṣeré ìje ayé yìí,
If the people of the world can train themselves, like the champions that run the race in the world, they are the wealthiest people on earth.
àwọn ló lówó jù láyé yìí. Mélòó ní eré ìje tọ̀run?
How much more the race to heaven?
Apostle Paul ó ní bí àwọn tó ń ṣeré bá ń ṣe torí adé tí ń díbàjẹ́, Verse 25.
Apostle Paul, he said, if these people can do it for corruptible crowns, how much more
mélòó mélòó ìtawà ń ṣe fún tí kì í díbàjẹ́?
the one we do for an incorruptible crown?
Ó ṣe pray kó tó sùn Sunday tó ń bọ̀
Why not pray before you sleep next Sunday that Lord, show my house to me in heaven?
pé Olúwa, fi ilé mi hàn mí. Ó ṣe pray díẹ̀.
Why not pray that I want to see just a little?
Mo fẹ́ rí díẹ̀. Mo fẹ́ rí ìjọba ọ̀run yìí bó ṣe rí.
I want to see the kingdom of God how it is.
Ó ṣe pray.
Why not pray?
Jẹ́ kí n tiẹ̀ rí ògo ẹ̀.
Let me see your glory.
Ohun ayé yìí yóò tẹ̀ lójú ẹ̀.
Material, worldly materials will become nothing to you.
Gbogbo tó ń lépa yìí,
Whatever, all these things you are chasing, you just leave them totally.
wàá jùlẹ̀ pátápátá. Gbà mí gbọ́.
Believe me.
Wàá súnmọ́ Ọlọ́run, wàá tẹra mọ́ Ọlọ́run.
You be very close to God and you move closer to Him because it's the end of all things.
Torí òun ni òpin gbogbo nǹkan. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ sọ níkẹyìn ayé mi lélẹ́yìí.
As I want to say it at the end of my life is this.
Òun ni Paul sọ yìí
Is what Paul had said.
ní 2 Timothy 4:7 to 8.
Timothy kejì orí kejì ẹsẹ̀ kẹrin.
Èmi ti ja ìjà rere.
I have fought the good fight of faith.
Èmi ti parí eré ìje mi.
I have finished my race.
Èmi ti pa ìgbàgbọ́ mọ́.
I have kept the faith.
Máa gbọ́ reward nísinsìnyí la fi adé ológo lélẹ̀ fún mi
Now, the crown has been laid down for me, which God will give to me that day.
tí Olúwa onídàájọ́ òdodo yóò fi fún mi lọ́jọ́ náà. Kì í ṣe kìkì èmi nìkan, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn tó fẹ́ ìfarahàn.
Not I alone, but for all those that love his Revelation.
So Reward wà fún gbogbo àwọn tó sá eré ìdáradára.
There is reward for those that run the ways the right way.
Adé ògo wà fún wọn.
There is crown of glory for them.
Ìwé James 1 verse 12.
Jacob kìíní orí kejìlá.
James 1
Jacob orí kìíní ẹsẹ̀ ìkejìlá.
verse 12. James 1 verse 12.
Jacob orí kìíní ẹsẹ̀ ìkejìlá.
Gbọ́n tí Bible wí.
Listen to what the Bible says.
Ìbùkún ni fún ọkùnrin náà tó ń fi ọkàn rán ìdánwò.
Blessed is the man that endureth temptation.
Nígbà tó bá yege.
For when he is tried,
Mo fẹ́ ariwo kó pọ̀ kígbe pé màá yege.
I want everyone to shout, "I will win."
Yóò gbé adé ìyè tí Olúwa ṣèlérí fún un àti fáwọn tó fẹ́.
He shall receive the crown of life, which the Lord hath promised to them that love him.
Ibi tó jẹ́ òtítọ́ rè.
And this is the truth.
Ìwé Revelation 3 verse 11.
Ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ ìkọkànlá.
So reward wà.
There is reward.
Adé tí kì í díbàjẹ́ wà.
The incorruptible crown.
Kíyèsí.
Behold, I come quickly.
Èmi ń bọ̀ kánkán. Mi ń bọ̀ nísinsìnyí. Di èyí tí ìwọ mú ṣinṣin.
Hold that fast which thou hast, that no man take that crown.
Kẹ́nikẹ́ni kó má bàa gba díẹ̀ lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ ò ń sáré ìje yìí?
Do you run the race?
Ṣé ò ń sá bí ẹni tó dá lójú?
Do you run it as someone that is certain?
Ṣé ò ń jà?
Do you fight?
Kì í ṣe bí ẹni tó ń lu afẹ́fẹ́.
Not as someone that beats the air.
Níbi tó jókòó sí, kí ni ohun ayé tó fi ń dí rẹ lọ́wọ́?
Where you are seated. What is the worldly things that you use to hinder yourself?
Tí ò jẹ́ kí inú ẹni tó pè é gan sínú ogun ìdùn.
Why the person that called you to this race is not happy?
Kí ló ń lépa tí ò jẹ́ kí Ọlọ́run ó tí ì pín ọgọ́rùn-ún tayé ìfún ẹ?
What do you pursue that has not allowed God to give you the hundredfold in the world
Àní ìrètí ọgọ́rùn-ún ọgọ́rùn tó bọ̀.
and the hope of many multiple fold in the world to come?
Kí ló kù tó ń kà sí?
What do you take as important?
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbójú sókè.
Children of God, look up, sit and think deeply.
Jókòó kó ronú jinlẹ̀ lọ́jọ́ kan. Ẹ̀yin bàbá wa, jókòó.
Choose, sit down
Kó wò pé gbogbo iṣẹ́ tí mo ṣe yìí,
and look at it, the work that I have done.
ta ni yóò ná owó ẹ̀?
Who is going to spend the money?
Jókòó, ẹ̀yin ẹ jókòó dáadáa o.
Sit properly.
Mo fẹ́ kó wò ó wàhálà tọ̀sán tòru yìí.
I want you to observe it. Struggling day and night.
Torí ọjọ́ tí ikú bá mú ẹ, ò ní lè ráyè gbowó ní bank.
Because the day you are taken away by death, you'll not be able to go to bank to collect your money.
Ta ni yóò ná owó ẹ̀?
Who is going to spend the money?
Gbogbo ẹni tẹ́ link me all over the world.
Those that are connected all over the world, Look up there.
Wo bí gbogbo iṣẹ́ tó ń ṣe yìí, ọwọ́ ta ni yóò bọ̀ sí?
The work you do, Who is going to eat the reward?
Solomon wípé, ẹ̀yọ́ ń kú mi, ó ní mo dẹ̀ wo gbogbo ẹ̀,
Solomon said, "I look at everything, vanity upon vanity."
asán nínú asán. Bọ́lí sọ ẹ̀kọ́ wò mí.
Look up and look at your father.
Ohun kan ṣoṣo ló ní.
There is only one thing you have, and that is God.
Ó ní Ọlọ́run. Kò sí ní tó ń dù
There is nothing you want to have that will not go away from you.
tí ò ní fi ẹ́ lẹ̀. Mo jókòó, mo wo president Nàìjíríà.
I sat down. I look at the Nigerian president.
Buhari. Mo wo ọjọ́ orí ẹ̀.
I look at his age.
Mo wo ọrọ̀ tó yí ká.
I look at the wealth surrounding him, and I shook my head.
Mo dẹ̀ mérí. Wákàtí 4 péré ló fi ń ṣiṣẹ́.
He was working only for 4 hours, and he doesn't have the energy.
Kò ní energy. Bó ṣe wà yẹn, Buhari ò lè jẹ oúnjẹ tó kọjá anything 1 kilogram
As he is, he cannot eat any food above 1 kilogram
àfi tí yóò bá parẹ́.
unless he's going to kill himself.
To be frank, tó bá wà ní age kan, bẹ́ẹ̀ wá tí mọ̀. For example, ẹni tẹ́ tó wà ní age 60, 60, 70, tó bá ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, wàá para ẹ̀.
If you are in a particular age, you will know. Those that are in their 60s now, 70s. If you eat thrice a day, you are going to kill yourself.
Kì í ṣe àdúrà, o ti kú already.
It is not a matter of prayer, you're already dead.
Tó bá wà ní 70,
If you are at the age of 70 and you want to live longer, you must eat not more than once a day.
tó bá fẹ́ live long, kò yẹ kí oúnjẹ ju ẹyọ kan lọ lójúmọ́. Then kí ló ń kó jọ?
Then what are you gathering?
Ó parí.
That is the end.
Owó wà, oúnjẹ wà, wà agbára wípé jẹ mí jù,
There is money, there is food, but the body says if you eat much, you're going to kill yourself.
para ẹ̀. Ó tán. Ẹ wo bí naturally tó bá pé age 40
Naturally, if you are at the age of 40 above,
lọ sókè, ẹ̀yà ara ẹ̀ yóò máa yí padà.
your body system will start to change.
Kò sẹ́ni tó ṣépè fún ẹ, kì í ṣàṣàsí.
No one has caused you, it is not hypnotism.
Àwọn ẹ̀yà kan yóò máa gbó fúnra ara ẹ̀.
In some part of the flesh, you become old by themselves.
Fúnra ara ẹ̀. Wàá yàtọ̀ fúnra rẹ̀.
And you are going to change.
40 to 50, o ti wọ transition age.
Between 40 and 50, you are in the transition age.
Ọlọ́run yóò máa pè é pé máa bọ̀ díẹ̀díẹ̀.
And God will start to call on you to come home little by little.
Ẹ̀yà rẹ̀ yóò máa lọ.
The body system will change.
Máa fògùn tọ́jú ẹ̀, máa fowó tọ́jú ẹ̀, kò ṣe pàtàkì.
Even if you try to keep fit with medicine and money, there won't be any change.
Kò sí yàtọ̀. Àkókò ń parí.
The time is going gradually.
Now, Níkẹyìn, ibo ni wàá padà sí?
At the end, Where will you go? Will you go to?
Ẹ fi Ẹ fi Dangote lẹ̀ kó ra gbogbo Nàìjíríà.
You can leave Dangote, let him buy the whole Nigeria.
Ọjọ́ kan ni yóò ju gbogbo factory ẹ̀ lẹ̀ fún Nàìjíríà.
There will be a day that he will leave the factories down for Nigerians.
Ẹ jẹ́ kí gbogbo àwọn olówó wa, àwọn olóṣèlú wa kan ra gbogbo factory.
Let the politicians, the wealthy people buy all the factories.
Irọ́ ni wọ́n ń pa.
It's a lie.
Wọn ò gbé lọ ibì kankan.
They are not taking them anywhere.
Olúwa ló nílẹ̀.
The Lord owns the land and the fullness thereof.
Àtẹ̀kùn ẹ̀. Ilẹ̀ ẹlẹ̀ wọn á sin wọn sí.
They are going to be buried in the land.
Property wọn yóò wà lókè.
And the property will be above the ground for the ignorance, for the hooligans.
Fáwọn ọmọ òpè, àwọn hooligans. Kí wọ́n ná. Tó bá lọ ọ̀nà Power City,
If you go to the way to Power City,
tó bá rí ẹni tó kú láìpẹ́, tó bá rí gbogbo ilé ẹ̀ lọ́nà Power City, àwọn bungalow tó wà ń bẹ̀,
if you see the person that died, the bungalows he built along the road, they are already bushy now.
igbó ti bo gbogbo ẹ̀. Kò lè wà láyé kí igbó bò bẹ́ẹ̀.
If he's alive, there won't be bush there.
Gbogbo ilé ẹ̀ lọ́nà General Gas.
All the homes, the houses he built at
Wọ́n ti fi àáké ta, wọ́n ti fi pín gbogbo mọ́tò ẹ̀.
they have already divided the motors.
Wọ́n tà ní part by part. Wọ́n ń ṣaláàké láti gate.
They sold the cars part by part.
Mo kọjá ń bẹ̀.
When I passed at the place, I said, "This is the end of every man."
Èyí ní òpin gbogbo èèyàn. Ẹ dìde dúró.
Rise to your feet.
Ẹ dìde dúró. Kí ló ń dù
What are you struggling with after Christ?
lẹ́yìn Kristi? Sir, pastors, kí lẹ̀ ń lépa lẹ́yìn Kristi?
What do you wish to possess after Christ?
Ẹ̀yin àǹtí mi, ọkọ, ọ̀ ìkànnù wọn, ìkànnù ọkọ, ìkànnù ẹ̀ méjèèjì yóò kọ ṣáájú kan.
Sisters, husband, So one will die before the other.
Kí ni ìgbẹ̀yìn ẹ̀?
And what will be the end?
Àwọn ọmọ?
The children?
Rárá o.
No.
Bó o ṣe bí wọn, ibi tẹ́yìn àti ibi tí wàá ti ọkọ ẹ ti bẹ̀rẹ̀ lẹ́ ó padà sí.
As you give birth to them, You and your husband are going to end it to where you started from.
At 25, 26, àwọn ọmọ yín yóò sọ fún mi pé, "Sorry sir, sorry ma,
At the age of 25, 26, your children will tell you, "We are sorry.
A ò lè gbọ́dọ̀ yín.
We cannot live with you.
We are very sorry."
We are very sorry.
Ó dàbọ̀ ma.
They will wave you goodbye.
Tọ́jú ìyàwó ẹ.
Take care of your wife.
Tọ́jú ọkọ ẹ.
Take care of your husband.
Ẹ ó wàá padà sí ẹsẹ̀ àárọ̀.
Then you come back to square one.
Ní òwe tọ́lọ́run pa fún yín.
As God was giving you the proverb,
Gbogbo wọn á máa kí yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
they will come to greet you one by one.
Bẹ́ẹ̀ pé wọn ò mọ̀ ẹ́ rí.
As if you don't know them.
Tó bá tó wá ní ọ̀dájú nú wọn,
And if any one of them is a bit callous, if you travel abroad, he will fail to remember you.
tó bá lọ lóòkèrè, kò tiẹ̀ ní rántí ẹ̀. Ó ti parí.
That's the end.
Mo ti ní màá ṣe fẹ́ lọ́jọ́ kan.
I said I will do it a day.
Ìgbà míì tí ọkọ èèyàn bá darúgbó, táwọn àwọn obìnrin tán bá láwọn fẹ́ máa kó sí kòtò yẹn, ọjọ́ tí n bá lọ bẹ̀ máa ní ẹjọ́ kó sí.
At times when they want to bury a man, the women will say they want to fall inside the grave.
Me like èèyàn máa tàyàn.
I will ask them to go inside.
Wọ́n máa ṣe Kí ló tó ń fa ṣẹ̀ṣẹ̀ yìí?
I don't like people to deceive.
Kó sí.
Why is he returning?
Ọjọ́ kan àwọn pásítọ̀ mo ní ẹ jẹ́ kí mọ́mì kó sí.
There was a day I asked the pastor, let the woman go inside.
Irọ́ ló ń pàṣà.
She's just lying.
Òótọ́ ni, èèyàn lè ní ọgbẹ́ ọkàn.
The truth You, what,
Bọ̀ ìwọ lẹ̀ tàn. Bàtà bá máa dọ́jọ́ 3, á ní ẹnu ń tú díẹ̀díẹ̀, kan mú tíì wá.
When it reaches 3 days, she will ask for food.
Eléyìí lẹ́nu á ní kán mẹ́kọ̀ọ́ àtàkàrà wá.
She will ask for food.
Díẹ̀díẹ̀ á ní kán mú àmàlà dúdú wá.
Gradually, they will ask for solid food.
Àti gbẹ̀gìrì. Ẹni tó lọ,
The person that is gone at the end, where will he end it?
ó ti lọ. Bọ̀ ní ìkẹyìn, níbo ló parí ẹ̀ sí? Ẹ gbọ́wọ́ sókè.
Lift up your hand.
Tó wáyé pé ìyàwó ẹ, ọmọ ẹ, ilé ẹ ní ò ní jẹ́ kó gbọ́ tọlọ́run, Ní ìkẹyìn, ẹni tó di ẹ lọ́wọ́ lè yọjú síwájú Ọlọ́run.
If it is your wife, your children, your house that will not allow you to obey God at the end, The person that hinder you may go to God and you go to hellfire.
Ìwọ tí wọ́n dí lọ́wọ́ kó parí ẹ̀ sọ̀rọ̀ àpá. Ẹ gbọ́wọ́ yín sókè.
Lift up your hands.
Èmi ń sáré.
I'm running the race, not as someone that is uncertain.
Kì í ṣe bẹ́ẹ̀ tí kò dá lójú. Mo ń jà.
In fact, I do fight, not as someone that beats the air.
Kì í ṣe bẹ́ẹ̀ tó ń lo afẹ́fẹ́. Gbogbo ẹni tó fẹ́ sáré ìje ló máa ń ṣe nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì.
Whosoever that wants to run the race, we do things temperately
Kán bá lè gba etí kì ètò, kán bá lè gba eré ìje náà.
so that they can win the race.
Wọ́n ń ṣe èyí kán bá lè gba eré ìje tí ń dí bàjẹ́.
They do this to obtain the corruptible crown, but we to obtain the incorruptible crown.
Àwa ń ṣe eléyìí. Kán bá lè gbé tí kì í dìbàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ mo máa ń sunkún fún yín church ńgbà mi.
I cry for people in the church, at times for those that fail to attend Bible study, because I know what will become of them later.
Àgàgà àwọn tí kì í wá Bible study. Torí mo mọ tí yóò gbẹ̀yìn wọn. Mo mọ̀ pé iṣẹ́ lásán ni.
I know that it is just pure work.
Àánú máa ń ṣe mí fún mi ńgbà mí.
I pity you at times Because even I that preach to you, I'm still struggling.
Torí Èmi gan tí mò ń wàásù fún yín, èmi náà ń lépa. Mò ń wàásù fún yín.
I preach to you.
Èmi gan fara mi sábẹ́ ìtẹríba.
I put myself under subjection.
Mò ń pọ́nra mi lójú.
I put myself under so that I will not preach for you.
Kí n máa wàásù fẹ́yìn. Kémi gan fúnra mi.
And at the end, become a castaway.
Kí n máa wà dẹni ìta. Lọ́wọ́ ẹ̀ sókè.
Lift up your hands.
Má worry.
Don't worry.
Máa lépa.
Keep on pursuing.
Má kẹ́ni gbẹ́ ẹnìkankan church yìí o.
Don't compare yourself to anybody in the church.
Máa wá ọ̀rọ̀ Ọlọ́run, máa wá Ọlọ́run o.
Seek God and His word.
Wọ́n bí kò sẹ́ni Kò sẹ́nikẹ́ni tó lè fi àdúrà di ikú ẹ̀ lọ́wọ́.
Look up. There is no one that can stop your death through prayer.
Tí àkókò ẹ bá tó, wọn làkó.
If your time comes, the bell will be rung.
Ta ló sọ fún ẹ̀mí àti ẹ pé àjọ wà mí Sunday?
Who told us we are going to be here next Sunday?
Ta ló sọ fún ẹ?
Who told you?
Anytime
It can come anytime.
ló lè kà wá.
It can come.
Bọ̀ níbo ló ka ẹ mọ́?
But where will it meet you?
Nígbà tó bá dijú,
When you close your eyes, where are you going to open it?
níbo ló yọrí sí? Ẹ já lọ gbàdúrà, ẹ̀yin àyànfẹ́.
Let's go to pray, beloved.
Bàbá, má jẹ́ n parí ẹ̀ sọ́run àpáàdì.
Father, I don't want to end it in hellfire.
Mo sọ ní meeting kan tí àǹtí wa pè mí sí ní Adégbà yẹn.
I said it in a particular meeting. One sister called me invited me at Adegba.
Mo sọ fún gbogbo Gbogbo ẹ̀yin àǹtí mi, owó tẹ́ ń gba owó kẹ́ tó kọrin yìí.
I told them, sisters, that you collect money before you sing.
Owó tẹ́ ń wá sí ilé kẹ́ tó kọrin yìí.
You that you collect money before you pray.
Nǹkan yóò ṣẹlẹ̀ ní ọjọ́ kan o.
Things will happen a particular day.
Òótọ́ ni mo ń sọ fún yín.
I'm telling you the truth.
Orin kan tí mo fẹ́ràn.
There is a song I love.
Ó ní, Ẹ̀mí mímọ́ túná ayé mi dá. Ẹ̀mí mímọ́ túná ayé mi dá o. Ẹ̀mí ọ̀run túná ayé mi dá. Kógun èṣù má borí ọkàn mi. Ẹ̀mí mímọ́ túná ayé mi dá.
Holy Spirit, to kindle your fire in me.
Ẹ̀mí mímọ́ túná ayé mi dá o.
Holy Spirit, to kindle your in my soul.
Gbogbo áńgẹ́lì tí wọ́n rán sí mi látọ̀run àpáàdì.
All the angels they sent to me from the hellfire.
Ibí ni mo fẹ́ kẹ́yìn pásò pray. Gbogbo áńgẹ́lì tí wọ́n gbé dìde tì mí láti ọ̀run àpáàdì.
Angels that arose against me from hell.
Má jẹ́ ó borí ọkàn.
Don't let them conquer my soul.
Má jẹ́ ó borí ọkàn.
Don't allow them to conquer my soul.
Ẹ̀yin ọ̀dọ́ mi, ó fẹ́ràn Ọlọ́run ló ṣe wá bí.
Youth, you love God, that is why you are here.
Ẹni tó bí ò bá fẹ́ràn Ọlọ́run kò ní wá sí program yìí.
Whosoever that does not love God will not attend this program.
Má jẹ́ ń parí ẹ̀ sọ́run àpáàdì.
Don't allow me to end it in hellfire.
Má jẹ́ kí wàhálà mi ó yọrí sọ́run àpáàdì.
Don't allow my struggles to end in hellfire.
Olúwa, fi àánú bá mi rìnrìn àjò.
Lord, help me to walk with your mercy in this journey.
Olúwa, kọ́ mi, tọ́ mi.
Teach me, instruct me. Direct Do not allow me without correcting me.
Má fi mí lẹ̀ láì bá mi wí. Má wò mí ràn rárá.
Don't watch, keep on watching me.
Má jẹ́ ń parí ìrìn àjò mi sọ́run àpáàdì.
Don't let me end it in hellfire.
Olúwa, dì mí mú nírìn àjò yìí.
Uphold me in this journey, Lord.
Má jẹ́ ń fi ìrìn àjò yìí ṣeré.
Don't let me joke with this journey.
Má jẹ́ ń gba ọ̀nà wíwọ́.
Don't let me take the broad way.
Ràn mí lọ́wọ́ láti làkàkà.
Help me to strive.
Báyìí pé ẹni tó bá forítì dópin la ó gbàlà.
The Bible says, whosoever that endure to the end will be saved.
Fún mi lẹ́mìí ìforítì.
Help me to endure.
Má jẹ́ ń padà.
Don't let me backslide.
Má jẹ́ kí ìrìn àjò mi kó parí ẹ̀ sọ́run àpáàdì.
Don't let my journey
Má jẹ́ káwọn áńgẹ́lì ọ̀run àpáàdì kan jèrè ọkàn mi.
Demons in hellfire against my soul.
Ohunkóhun tí n bá ń ṣe
Whatever I do
tó lòdì sí ìfẹ́, gbà á lọ́wọ́ mi pátápátá ni.
that is not your will, away from me completely.
Bàbá, má jẹ́ kí làálàá mi padà wá já sí asán.
Father, don't let all my struggles end in vain.
Fún mi lórí ọ̀fẹ́ àti sìn ẹ́ dópin.
Give me the grace to serve you to the end.
Gbogbo ohun tó yẹ kí n sọnù kí n bá lè jèrè ẹ, jẹ́ kó sọnù lọ́wọ́ mi.
What I should lose to gain you, let it become lost.
Má jẹ́ n dààmú, má jẹ́ n ṣe làálàá lásán.
Don't let me struggle in vain.
Ògo ni forúkọ mímọ́ ẹ.
Glory be to your holy name.
Jésù Olúwa wa.
Amen.
Agbára Ọlọ́run kó súre fún yín.
God bless you.
Àyànfẹ́ ò ní parí ẹ̀ sí irọ́.
You shall not end it in hellfire.
Àtèmi tí mò ń wàásù fún yín, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wàásù àtèmi àti yín, Sátánì ò ní jèrè ọkàn wọn.
And I that preach it to you, and those that listen to me, Satan will not be able to gain our souls.
Ẹ̀mí ìtọ́ni, ìkọ́ni àti ìbániwí
The spirit that directs, that corrects, that instructs, let it enter into our lives.
jẹ́ kó wọnú ayé wa. Bàtà bá pàdé lóru, Ọlọ́run ṣe jù báyìí lọ.
And when we meet in the vigil, God do more than this.
Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìjọ yìí máa bí sí i, máa gbilẹ̀ sí ká lè yàn ọ́ lógo.
Word of God in this church multiply, grow, so that we be able to praise you.
Jésù Olúwa wa.
Amen.
Thank you.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá ń gbé àga wa, ẹ má jẹ́ ká gbé sáàrin ìjọ, ẹ jẹ́ ká wá gbé sẹ́gbẹ̀ẹ́ ọ̀tà. Gbogbo àwa tá ń gbé àga tuntun wá, ẹ̀gbẹ́ ọ̀tà ní kẹ́ jẹ́ ká wá gbé.